Pé Oríyọmí lè fẹ́ ṣiṣẹ́ yẹn kó dé ìdajì ọ̀nà, kan bá sọ̀rọ̀ kó stop ẹ̀. Àbẹ́mọ̀, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé lẹ́yìn tó Oríyọmí ti take case yẹn, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lè gan, ó lè lóun ò gbà mọ́, pé torí colleague òun ó ti ṣe case yẹn, òun ò fẹ́ ṣe mọ́. Àbẹ́mọ̀ bẹ́ẹ̀. Ṣẹ́gi tọ́lọ́run bá ń ṣe rere láyé yìí, àmọ́ máa sọ pé ó ń ṣe bí ni. Alápàdúpẹ́ lọ́lọ́run o. Mo wà ní fẹ́jẹ́ kẹ́ rí Oríyọmí náà léèyàn tí ò dáa. Wọ́n ní tí ò bá nídìí, obìnrin ò ń jẹ́ kúmólú. Àbí kò yé yín? Àfi tí kú bá mú olú ilé wọn lọ. Ẹ má jẹ́ ká wò ó pé Oríyọmí ó ṣe kinní kan. Àbí kò yé yín? Ẹ jẹ́ ká wò ó pé Oríyọmí náà ti ṣe dáadáa ta nífẹ̀ẹ́ sí rí. Mi kì í tètè castigate èèyàn. Àbí kò yé yín? Ìrìn àjò yẹn náà kò ń ṣe Oríyọmí náà ló sọ pé òun ò ṣe pẹ̀lú bàbá mọ́ o. Ọlọ́run ló sọ pé ó máa rí bẹ́ẹ̀. Mo dẹ̀ máa ń sọ kinní kan láyé yìí, máa ń sọ fáwọn èèyàn, ẹ lè bí mò ń ṣàánú, mò ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe. Tí n bá ṣe, ẹlòmíà ṣe. Òun lọ́lọ́run fi sọ pé irú èèyàn pọ̀, irú Ọlọ́run ni ò sí. Ọlọ́run ò fẹ́ àfẹ́mí, àfẹ́mí. Ó ṣeé ṣe k'Oríyọmí ṣe é pórí ṣebí mi àti ẹni tí mo ní kó mú bàbá lọ́ngbà yẹn àti Oríyọmí, mi bóríyọmí sọ̀rọ̀ directly ò bọ́ ẹni tí mo ní kó mú bàbá lọ́n bóríyọmí sọ̀rọ̀ directly. Oríyọmí was, he opened his arms to receive us. He was expecting baba, he was doing everything. Wọ́n dẹ̀ receive baba with warm hand. But ṣàmì pé ó ṣeé ṣe k'Oríyọmí ti bẹ̀rẹ̀, kó ti bẹ̀rẹ̀ case yẹn náà, kọ́wọ́ wá lọ kanwọ́. Àbẹ́mọ̀, kọ́wọ́ wá lọ kanwọ́. So ẹ má jẹ́ ká blame Oríyọmí àbí kẹ́ máa sọ pé Oríyọmí how market kíní kan. No, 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 no. Ẹ jẹ́ ká wo ìjọ toríyọmí náà ti ṣe dáadáa fún wa rí. Ẹ jẹ́ ká wo bẹ́ẹ̀. Nǹkan tó kàn dùn èmi ni pé ìjà Yorùbá ẹgbẹ́ wa, àbí kò yé yín? Ìjà Yorùbá ẹgbẹ́ wa tó jẹ́ kí ṣé rí èdè tó ń pè lédè Yorùbá yìí, tó bá yẹ pé Ọlọ́run lè bá mi dáwọ́ aago padà sẹ́yìn ni, màá di Haúsá, màá di Ìgbò. Ṣé rí Yorùbá nìkan la máa pẹ̀gàn ara wa, la máa jẹra wa lẹ́sẹ̀, la máa ṣèkà fúnra wa, la kì í fẹ́re fúnra wa. Ṣé ó lè jẹ́ Ìgbò ní nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ṣe ṣẹlẹ̀ sí àwọn Wùnmí á ti kú, wọ́n á ti gbé wọn gbìn bí iṣu, wọ́n máa pawọ́ pọ̀ ja ìjà yẹn ni. Nǹkan tó kàn ń dùn mí bẹ́ẹ̀ ni pé àwa Yorùbá ara wa, ata ara wa lọ́pọ̀ ìtorí ìjẹkújẹ, ìtorí ìjẹkújẹ. Haúsá lásán lásán, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Haúsá kò mọ̀ wá rí, kò tán mọ́ Yorùbá, kò tán mọ́ nǹkan kan. Òun ló wá gbé ọ̀rọ̀ Mohbad sórí, òun ló wá sọ pé kó máa bọ̀, òun máa gbà á tọwọ́ tẹsẹ̀. Àbí kan tí mo sọ yé yín? Ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Nǹkan tó kàn dùn mí fún nǹkan, the ladies in ó wà ní London, London lẹ́ni tó di wọn yẹn fún mi. Tẹ́ bá fẹ́ nọ́mbà, máa send ẹ̀ sí. No, no, London mo ti ṣe. When I went to London, London ni lady yẹn ti ṣe fún mi ńgbà yẹn. Ṣé nǹkan tí mo sọ yé yín? Nǹkan tó kàn dùn mí nínú gbogbo situation yẹn ni pé ọ̀nẹ́dìyẹ ò ń jẹ́ fún ara wọn. Ẹdìyẹ tí Yorùbá ti jẹ, a máa ń jẹ fún ara wa ni, a máa ń báyé ara wa jẹ́. Ṣó wá jọ yín lójú ni? Ẹ jẹ́ ká tún fi Yorùbá lẹ̀. Ẹ wo ìlú Èkìtì gangan tí bàbá Mohbad ti wá. Àwọn Èkìtì tán wá láti ìlú ẹ̀gàn, wọ́n ń takò, wọ́n ń takò. Wọ́n ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is from Kogi, àti Kogi o, àti gbogbo ẹ o, Haúsá ni máa ń pè wọ́n, àti Ìgbò àti Bìní o, Ìgbò máa ń pè wọ́n. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? Ìlú tó bá wù ú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti wá, mo ṣàmọ̀ ẹ́ pé Haúsá ni. Àbí nǹkan tí mo sọ yé yín? Àwa Naija, ẹ ti jẹ́ ká wá fi Haúsá àti Ìgbò lẹ̀. Àwọn ará Èkìtì gan tó wá látèkìtì, wọ́n fẹ́ lè pa bàbá yẹn, wọ́n fẹ́ lè, wọ́n ń condemn ẹ̀, wọ́n ń castigate ẹ̀. Àbí kò yé yín? So kí wá ìwọ̀n bá ní torí Yọmí, Nǹkan tó kọ́ ṣe dùn many people for Oríyọmí ni pé you called yourself a human rights activist. Àbí nǹkan tí mo sọ yìí tí yẹn, ìgbà tó Oríyọmí ti wà nínú politics, tó ti ń ṣe politics, àbí kò yẹn, tó Oríyọmí ti wà nínú politics, tó ti lọ join politics, ni mo ti sọ pé Oríyọmí ò lè, kò lè straight forward ibi ti tẹ́lẹ̀ mọ́. Ó ti Oríyọmí ti ń jẹ dòdò, so àwọn nǹkan kan wà ó máa wà avoid láti ṣe. Ká ní Oríyọmí ò tí ì join politics ni, ó ṣeé ṣe kó ṣiṣẹ́ Mohbad yẹn. Àbí kan tí mo sọ yẹn? Ṣùgbọ́n Ọlọ́run ló jẹ́ kó rí bẹ́ẹ̀ náà, because t'Oríyọmí bá gbaṣẹ́ yẹn ni, eventually tá a bá ti dé 70% of ìjà yẹn, ó possible káwọn tó máa poríyọmí pé náà báyìí báyìí náà kan ní kó má ṣiṣẹ́ yẹn mọ́, àwa já wa sí kọ́tà tó. Ṣùgbọ́n lọ́run tó ń já lápàdúpẹ́, ọba tí ń dáná dé àrò, àbí kò yé yín? Ọba tí ń, exactly, Bọ́lájí Òkúsọ̀yà, Oríyọmí knows he's gonna step on a lot of toes, àbí kò yé yín? Ṣùgbọ́n jẹ́ ká dúpẹ́ náà pé Ọlọ́run ò jẹ́ kó Oríyọmí ṣiṣẹ́ yẹn sẹ́, because Oríyọmí á gbé wa dé àárín Red Sea, á gbé wa délẹ̀ lérí báyìí. Ọlọ́run jẹ́ amarílẹ̀ lérí yẹn, Ọlọ́run jẹ́ ká débẹ̀. Àbí kan tí mo sọ yẹn? Because ó possible kó Oríyọmí ti gbaṣẹ́ yẹn, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lè wò pé no, a ti gbé lọ fún human rights activity kan, pé òun ò gbaṣẹ́ yẹn. So Ọlọ́run tó yẹ kó Oríyọmí ṣe bẹ́ẹ̀ yẹn náà, ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run. Nǹkan tó ṣe sọ pé Ọlọ́run ọba alápàdúpẹ́ ni nìyẹn. Ẹ má wo Oríyọmí léèyàn tí ò dáa, ẹ jẹ́ ká rògbà tó ṣe ti Timothy fún wa, àbí kò yé yín? Ẹ jẹ́ ká wò bẹ́ẹ̀, àbí kò yé yín? Ẹ jẹ́ ká wò bẹ́ẹ̀, ká kàn fílẹ̀ bẹ́ẹ̀. Àdúrà tí wọ́n fẹ́ jẹ́ kí gbogbo yín máa gbà ni pé Ọlọ́run tó bẹ̀rẹ̀ ẹjọ́ yìí pẹ̀lú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ á fún ní ẹ̀mí gígùn àtàláfíà, á fi parí ẹ̀ lórúkọ Jésù. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ statement kan lénìí, èèyàn kan pè wọlé, wọ́n sọ pé, "Ah, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n máa attack ẹ gan o, wọ́n máa ṣe gan." Ẹ gbọ́n kan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ ni. Ó níṣẹ́ bàbá Mohbad, ó níṣẹ́ Mohbad, ó ní mọ́ínmọ́ín ni, ó lóun ti gbaṣẹ́ tó ju eléyìí lọ. Abẹ́ get? So àdúrà la máa gbà fún kọ́lọ́n bá wa fún ní ẹ̀mí gígùn àtàláfíà, ọgbọ́n ìmọ̀ àti òye tó máa fi darí ọ̀rọ̀ yìí, tó ju àṣebí máa fi jáde síta, tí àṣírí àṣebí máa fi tú lórúkọ Jésù. Mo dẹ̀ máa ń sọ gbogbo kinní kan fún yín, ẹ jọ̀ọ́, anytime tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá ti wà ń ta, ẹ lọ máa love and like. Ṣé ń gbọ́? Wùnmí ò fẹ́ jẹ́ kọ́rọ̀ yọ síta, Wùnmí ò fẹ́ jẹ́ káṣírí òun tú, kò dẹ̀ mọ́ pé àṣírí ò lè bo, because Mohbad ti sọ, ó lẹ tí ń ṣe ti pẹ́, ó ní tèmi ló máa fi ṣàṣemọ́, ó dàbò lórí burúkú nìyá ẹ̀ ni, ó láṣọ tí mo ní kó má là mọ́ mi lórí, ó wọ̀ fún mi. Àwa kọ́ là ń ṣépè fún mi, èpè Mohbad ló mú mi, èpè ẹni o ò lè gbàlùbọ́sà kó kẹ́fọ̀ọ́, nǹkan tó bá gbìn ló máa ká. There is something called karma. Nǹkan tí ò yé Wùnmí nìyẹn. Wùnmí àti wa àtàwọn cohort ẹ bá flag page ẹ, mo ti sọ gbogbo yín, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá ti bẹ̀rẹ̀, ẹ ṣí ẹ̀ kó wọ̀ gbogbo ayé, ẹ fà á já, kẹ wá máa love and like so that wọn ò ní lè flag ẹ. Àbí kò yé yín? Ọlọ́run á bá wa fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe o. Gbogbo àwọn èèyàn pátápátá tó máa support ẹ láti lè fi rí. Èmi ò tiẹ̀ mọ̀ pé màá yẹn ń ṣe nǹkan tó da bẹ́ẹ̀ yẹn. Ẹ wo chat tó ṣe lénìí. Bàbá kan sọ pé wọ́n gbé adìyẹ òun, adìyẹ tán gbà lórí bàbá yẹn 180 something thousand. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní bàbá yẹn kó lọ bẹ̀rẹ̀ business adìyẹ yẹn padà, ó fún ní 600,000. Lẹ́yìn 600,000, ẹ tún wo bó ṣe ń ṣe charity. Tó bá ń pe philanthropist, àwọn tó ń pe philanthropist yẹn kò sí àwọn tó ń fi philanthropist lu jìbìtì lórí internet. Àwọn tó ń pè, ẹ máa love and like, ẹ love and like, àwọn tó ń pè ní philanthropist yẹn, ó fún bàbá yẹn ní 600,000, ó fún woman kan ní 100,000. Ṣáà sí lórí chat mọ́ ni. Ẹ bá ń love and like omi rí mi rí, wọ́n ti ń flag.
Wọ́n ti flag show yìí, wọ́n ti ń flag show yìí. Can you, ṣé ń gbọ́ mi ṣá? Ṣé ń gbọ́ mi? Are we still online? Are we still online? I don't think we are online o. Mi ì rí nǹkan kan mọ́ o. Ṣé ń gbọ́ mi? Wow. Ṣé ń gbọ́ mi? Mo ti sọ fún yín, ẹ love and like, wọ́n ti flag. Can you hear me? Mo ń bọ̀. Ní ìbíyàn kan, ó dàbọ̀ tí kò lórí line. Ah, we are still online now.
Are we still online?
They are flagging. Àwọn olórí burúkú ọmọ. Àwọn tó ń lè fọwọ́ wọn ṣe nǹkan rí, wọ́n tún ti ń flag. Yeah, they are flagging. They are flagging.
Àwọn tó ń lè fọwọ́ wọn ṣe nǹkan rí, wọ́n tún ti ń flag. Yeah, they are flagging. They are flagging. Àwọn tó ń lè fọwọ́ wọn ṣe nǹkan rí, wọ́n tún ti ń flag.
Ṣé ẹ̀ ń wò mí ṣá? Mi ì rí nǹkan kan bí báyìí ṣá. Ń bọ̀.
They are flagging.
Ok, mo ti ń rí yín. Ok, mo ti ń rí. Mi ì tún rí yín o. I love and like. Can you love and like? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Èmi ò rí nǹkan kan o. Mo ń bọ̀, ẹ jẹ́ n wo ilé.
Mi ì rí nǹkan kan bí báyìí ṣá.
Ok, I'm online. Ok, eléyìí ò move. Ok, ó wà ok. Ó wà ok. Ẹ máa máa wò yín ní second phone yín bí. Ẹ kàn máa comment. Bẹ́ẹ̀ ṣe comment yẹn mo. Ok, mo ti ń rí, mo ti ń rí yín.
Èmi ò rí nǹkan kan o.
Ok, that's fine. Ẹ kàn bá mi comment kí n lè mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi. Ok, you are with me. Ok, mo ti ń gbọ́ yín. Ẹ ṣé. Now, kí ni mò ń sọ lọ? So ẹ wo máa yẹn, ó fún yàn 600, ó fún yàn 100,000. Níbẹ̀ náà ló ti ní kọ́ bóun gbé 5 million wá sọ́fíìsì, pé òun fẹ́ fáwọn èèyàn tó wà ní ọ́fíìsì. Ẹ jẹ́ ká dúpẹ́ o. Tẹ́ bá ti ń gbàdúrà, ẹ máa rántí bẹ̀rẹ̀ kẹtẹ o. Á ṣàṣeyọrí lórí iṣẹ́ yìí o. Ọlọ́run dẹ̀ ti sọ pé a máa ráṣeyọrí, ó dẹ̀ máa rí, a máa ráṣeyọrí, a máa ṣàṣeyege lórí iṣẹ́ yìí. Àṣírí apààyàn, àṣírí ìyàwó ọ̀dàlẹ̀, ìyàwó ọ̀lẹ̀lẹ̀, àṣírí apọkọjáyé ó máa tú, àtàwọn gbogbo wọn tọ́jọ́ pọkọjáyé náà, àtàwọn tó mọ̀ ń pa ẹ̀, àtàwọn tọ́jọ́ bẹ́ẹ̀, gbogbo wọn làṣírí wọn máa tú lórúkọ Jésù. God bless you all. Now, ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Saturday mo máa wá ṣe full show nípa show gbogbo ọ̀rọ̀ bàbá Mohbad tó ń ṣẹlẹ̀ àtolórí burúkú Prime Boy aṣièrè tó sọ pé ń parọ́ mọ́ òun yẹn, olófo, olè, olè, bus conductor Prime Boy. Nǹkan tí máa fojú ẹ̀ rí wàá ló béèrè tó bẹ́ẹ̀, mi tí ìbẹ̀rẹ̀ tiẹ̀ ni. Wọ́n sọ pé ń parọ́ mọ́ ẹ, olè. Ìwọ sọ pé Wùmí ò text ẹ, Wùmí ò text ẹ. Ẹ̀yin olóṣì aláyé bàjẹ́. Ìwọ ń parọ́ pọ́n parọ́ mọ́ ẹ pé ò ní kọ́ lọ sòkú Mohbad. Ìwọ ò sọ bẹ́ẹ̀. Prime Boy, ìwọ ò sọ bẹ́ẹ̀. Mo ti ní kọ́ ju fídíò yẹn sí mi, màá play ẹ̀ fún ẹ. Etí ìyá ẹ, etí ìyá ẹ, wàá gbọ́, wàá gbọ́. Èmi náà fura ìgbà tó sọ pé ọmọ Prime Boy ló búkú ìtàn sọ pé ó wà ní prison. Ṣe rántí ìgbà tán sọ pé wọ́n mú yẹn? Ṣé ń gbọ́ mi? Ṣe rántí ìgbà tán sọ pé wọ́n mú Prime Boy ńgbà yẹn? Ok, bàbá representative náà wo bàbá ń jọ yẹn, wọ́n ní Prime Boy yìí wà ní prison, ó pé dàdà bíi pé ó dẹ̀ lè ní nǹkan tó fẹ́ sọ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n bá nílé Prime Boy yóò jìnnà sílé ìyá Mohbad, ìyá Prime Boy ńjọ́ yẹn. Wọ́n nílé àwọn Prime Boy yóò jìnnà sílé ìyá Mohbad. Mo bá ní òkè tó bá ti kó lọ́dọ̀ bàbá, kọ́ lọ sọ́dọ̀ Prime Boy. Wọ́n délé ìyá ẹ̀ ńjọ́ náà. Mo ní àwọn tó ń dá sọ́rọ̀ wọn tó dáwó fún ẹ, wọn tí dá sọ́rọ̀ wọn gbà yẹn o. Gbogbo nǹkan tí mò ń sọ yìí o. Ìgbà tán dọ́dọ̀ ìyá wọn, tán dọ́dọ̀ ìyá Prime Boy, Prime Boy yìí wà ní prison gbà yẹn. Wọ́n bá ìyá yìí sọ̀rọ̀. Èmi ò dẹ̀ ready because mò ń ṣe ti bàbá lọ́wọ́ ńgbà yẹn. Mi ì tún lè máa gbé nǹkan méjì sí orí mi. Ṣé ń gbọ́ mi? Mo bá ní kó bá ìyá yìí sọ̀rọ̀. Wọ́n gbé fóònù fún ìyá yìí. Mo ní, "Ìyá, kí lẹ fẹ́?" Mo ní, "Kí lẹ fẹ́?" Ẹ bọ́mọ àwọn máa ṣe jáde. Mo ní, "Kí lẹ mọ̀? Kí lẹ mọ̀ tó ń ṣẹlẹ̀? Ṣé mọ̀ nǹkan kan ni? Ṣọ́mọ yín mọ̀ nǹkan kan ni?" Wọ́n ní kí n má sọ̀rọ̀. Ẹ mo ní ẹ̀ ṣe pariwo síta káwọn èèyàn gbà yín, kán support yín. Wọ́n ní kí n má sọ̀rọ̀ ní ṣé tí bí yẹn tiẹ̀ ṣe kọ́kọ́ sọ̀rọ̀ ọjọ́ yẹn, mo wà pissed off.
Òun ò fẹ́ yẹ kọ́ ọmọ ẹ jáde ní prison, ó dẹ̀ náà ní kó má sọ̀rọ̀. Ṣé mi ní kó wá rojọ́ fún mi ni? Mo dẹ̀ ya sọ fún yẹn, mo ní wò kó bẹ̀ kó bẹ̀ kó bẹ̀. So wèrè wèrè tó ń sọ́nsìn pé òun ò sọ pé kan sí Mohbad, má bẹ́ẹ̀ gbé fídíò yẹn wá lọ́la. Prime Boy olóṣì tó ṣe irun pínpọ́n bíi tàwílò lògòǹbà, àwọn ọmọ àlè játijàti, àwọn ọmọ àfikọ́nà játa ọbẹ̀, àwọn ẹranko tí Mohbad kó jọ tó pè wọ́n lọ́rẹ̀ẹ́. Then ṣé gbogbo yín notice nǹkan kan? Ó dàbí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò tí ì get story yẹn dáadáa. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ feel pé àwọn aráàta ló pa Mohbad, kò mọ̀ pé Wùnmí ló pa Mohbad, because ọ̀sán yìí tí mò ń wo explanation Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o, ó dàbí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò get pé wẹ́ṣẹ́ àwọn èèyàn ti ń pè wọlé lọ́wọ́, ti ń ṣàlàyé, but ó dàbí pé ó jẹ́ kí bàbá jókòó kan ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Tó rọ̀sán ìmọ̀wó nǹkan kan, èèyàn kan sọ̀rọ̀ kan, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò get ẹ̀ pé Wùnmí gangan ló pe nurse, because mo gbọ́ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sọ pé ta ló pe nurse kíní kan. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò get message ẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń feel pé, ṣé ń get mi? Gbogbo yín, ẹ máa comment ẹ bá ń get mi. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń feel pé ará àta ló pa Mohbad. Ẹ lọ wọ àwọn fídíò Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ òun ẹ pápá yàn gangan, inú ilé àwọn bàbá Mohbad ló wà. Ẹ bá mi dè yẹn mú o. Mo yìí ń bọ̀ wá ṣe show ní orí gbogbo ẹjọ́ Saturday o. Then àwọn èèyàn pè mí lánàá because I was going in and out of that video. Ṣé ń gbọ́? I was going in and out of that video tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe. Mo wá rí àwọn èèyàn, so mi wo bẹ̀ yẹn, àwọn èèyàn ṣáà send. Yeah, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ does not understand the true picture, but I'm sure pé tó bá yá, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa get it. He's a very intelligent man and very funny man. Mi tẹ̀ mọ́ pé vibes pọ̀ lórí platform wọn bẹ́ẹ̀. Now another thing, ṣé ń gbọ́ mi? Okay, another thing ni pé, ṣé gbogbo yín notice nǹkan kan? Èmi, I was going in and out. Ṣé ń gbọ́? Is Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family náà ni. Now I was calling Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, fóònù mi ò wọlé ni. Tẹ́ bá mo bí ṣe ń pètò, màá ti pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó 1,000 times, fóònù ò wọlé ni. Call ti ẹ̀ jẹ́rìí mi, mi ń rí pé, mi ń rí pé gbogbo ọjọ́ tó ti ní ká pò wọlé. Okay, mo ti gbọ́ wọn no understand. Okay, because mo wo fídíò kan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sọ pé, ṣe mọ̀ wọ́n sọ bíi pé ará àtàrà ẹni tó kọ́ á wà. Okay, no problem, ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Now, ṣé gbogbo yín rántí àwọn èèyàn kan pè mí, àwọn èèyàn pè mí gan ní àná, wọ́n ní bàbá ipọn sọ pé ṣán fẹ́ parí ìjà tó wà láàárín àwọn àtàwọn family wọn, pé bàbá sọ pé ẹ ṣé kí n ṣàlàyé fún yín ẹ bí bó ṣe jẹ́ kí bàbá ṣe náà ló ṣe ṣe yẹn. Ẹ tí bàbá sọ yes, tí bàbá sọ pé òun fẹ́ yẹn, ṣe wí pé bàbá ò ní sọ lójú gbogbo ayé pé mi ì parí ìjà o. Àwa yìí náà la máa sọ lẹ́nu, àání tiẹ̀ ti pọ̀ jù. Bó ṣe jẹ́ kí bàbá sọ ló ṣe sọ yẹn. Ṣé bàbá wa parí ìjà kò ní mọ kú tó pa ọmọ ẹ̀ ni? Ṣé bàbá máa parí ìjà, ìjà tó ti ń wà láàrin family látọdún yìí, bàbá wa lòun máa parí ẹ̀? Ẹ ti mọ̀ pé tí bàbá parí ìjà, àwọn ìyá Wùnmí àtàwọn Wùnmí ló máa yí lọ́rùn pa, àwọn àdúrà ló máa yí lọ́rùn pa. Ẹ mọ̀ ni ṣáwọn tó lè lọ parapọ̀ mọ́ ẹni tó pa ẹ̀gbọ́n wọn, tó pa ọmọ wọn, àti wọ́n tẹ́tì mi tó lọ parapọ̀ mọ́ ẹni tó pa ọmọ wọn, tẹ́ ẹ̀ ń bá ẹni tó ń wá justice jà, ṣáwọn yẹn ni bàbá náà mọ̀ ìpáàrin ọ̀tá lòun wà bọ̀. Bó ṣe jẹ́ kí bàbá sọ ló ṣe sọ yẹn. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ send message, tẹ́ ẹ̀ sọ pé àbíje bàbá ò gbọ́dọ̀ pa, ẹ gbàgbé, ẹ̀ gbàgbé kí ni bàbá parí ìjà àánú bàbá. Bó ṣe jẹ́ kí bàbá sọ ló ṣe sọ yẹn. Parí ìjà pẹ̀lú àwọn ta ni? Ṣáwọn yẹn gan ready láti parí ìjà ni? Ẹ mọ̀ pé bàbá ní problem wọn ni. Tó bá easy fún Wùnmí àti ìyá ẹ̀ ni, wọ́n á ti pa bàbá yẹn náà, because wọ́n sọ ńjọ́ tó kọ́kọ́ lọ court, Wùnmí sọ pé ṣẹ́ni tó bá wà ṣẹ̀bẹ́ tó bá wà láyé ló máa ṣẹjọ́. Ẹ̀dẹ̀gbọ́n tí Wùnmí pè náà tó ń ṣépè fún bàbá yẹn pé ó máa kú ni. Wùnmí, you are a failure. You are fighting a failed battle. You are fighting a lost battle. Wùnmí, if I were you, lọ bá ọba tó gbé tó ná tó bímọ fún, kó lọ sọ fún pé ó máa jẹ́wọ́, because tó o bá jẹ́wọ́, ó better kó tètè jẹ́wọ́ nǹkan tó mọ̀ than káṣírí ẹ wá tú. Ṣó mọ̀ pé yẹn ló worst jù láyè? Tó bá jẹ́wọ́ báyìí sìn, tó bá tiẹ̀ fẹ́ pa ẹ́, wàá sáré lọ já dúró. Àwa ẹ̀ máa support ẹ̀ kó lọ já dúró. But tó bá jẹ́ pàṣírí tútọ́ tó fẹ́ já dúró, wọn ò ní fún ẹ, because wọ́n á sọ fún ẹ pé nǹkan tó ṣẹlẹ̀ ni. Àbí kò yẹ? Ṣé nǹkan tí mo sọ fún gbogbo yín yé yín? Ẹ gbàgbé, bàbá ò lè parí ìjà kankan.
But bó ṣe jẹ́ kó sọ ló ṣe sọ yẹn, because tó bá sọ pé òun ò parí ìjà o, ẹ̀yin náà lè máa sọ pé, ah, ó ti pọ́n mọ́ bàbá ẹ̀ jù. Àti Olúyẹmí, God bless you, my darling sister. Ó ti pọ́n mọ́ bàbá ẹ̀ jù, bàbá yìí gangan ni ò fẹ́ kí wàhálà tán. Àbí kò yé yín? Olórí burúkú wọ́n tẹ́tì mi. Ṣé wọ́n pé wọ́n tẹ́tì mi tí ò bá wọnú ayé ọmọ ìgan, ọmọ yìí ò ní kú o. Àgbákò níyà yẹn jẹnu ayé Mohbad. Iye olórí burúkú aláyé bàjẹ́ tó fi ọmọ mẹ́ta sílẹ̀, tó tẹ̀lé babaláwo lọ. Ibi tó bímọ sínú lọ́dọ̀ babaláwo ń sìn, ó ti fi ọmọ mẹ́ta sílẹ̀ ńbẹ̀. Ó lọ fò mọ́ Mohbad. Ìjọ tó ti wọnú ayé Mohbad láyé ọmọ yẹn ò ti rójú ni ò ti ráyè mọ́. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, kò ní lọ sell out, kò ní sell out ọmọ ẹ̀. Àwọn tó pa ọmọ ẹ̀, àwọn ló wá lọ so mọ́. Ah. Tí ìyá yóò bá wọnú ayé Mohbad ni, Mohbad yìí máa wà láyé, I can assure you. Irú ìyá olórí burúkú tó kọ́ ọmọ mẹ́ta sílẹ̀ ní age 2 years old ní ìkókó, tó tẹ̀ lọ́kùnrin míì lọ, ìyá yìí ò lè lá ní ọmọ. Kò really use, kò really sínú ayé Mohbad, kò sínú ayé Mohbad. So Mohbad, nǹkan bá ṣe kò bá lọ support Wùnmí, kò kàn. Àbí nǹkan tí mo sọ yẹn? So ẹ má jẹ́ kọ́rọ̀ ẹjọ́, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ 130 mi jọ yín lójú. 130 mi àwító olóbùkún náà 30 nù. Kí ni 30 yẹn fẹ́ ṣe fún wa? Àwọn èèyàn gidi gan tó wà nù pípa pípa wọn 30 wọn. Ìwọ lọ 30, wọ́n 30 mi wọ́n. Mo ti sọ fún yín, ó ní slow development, ó daft. Tẹ́ bá ń wá, mo ti sọ fún yín, award ẹni tó daft jù láyé yìí, ìyá Mohbad ló yẹ kó gbé fún. Ó lọ pàdé pọ̀ máwọn tó ṣe ọmọ ẹ̀ ń jàǹbá, tó ṣe ọmọ ẹ̀ ń jàǹbá. Ah, mi ń gbọ́ rí o. Now, ẹ jẹ́ kí sáré sọ nǹkan tí mo title kìíní gangan. Tó bá di Saturday, I'm gonna put my face out. We are gonna make a full show, full show. Ṣé níbi tó yẹ tí màá mọ́ pọ́ ọmọ Wùnmí yìí, òun ló pa Mohbad? Ṣé kí n sọ fún yín? Báwo lọkọ yẹn ṣe máa kú tó jẹ́ pé wọ́n ló máa sá kìtàkìtàkìtàkìtà káṣírí àwọn tó pa ọkọ yẹn má jáde síta? Ta ni ò bá bọ́ síwájú káwa tá à ń fight fún Mohbad ká tẹ̀lé lẹ́yìn, ká máa gbé kiri pé ìyàwó ẹ̀ o, justice o? Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, gbogbo orí platform ibi tán ti fẹ́ justice fún Mohbad ló lórí burúkú ọmọ àṣànà àṣànà yìí máa máa lọ. Àwa wí tán, àwọn aṣièrè sọ pé wọ́n ń ṣépè fún wọn, ń ṣépè fọmọ ẹ. Gbépè tí Mohbad ti ṣẹ́ ni. Èpè wo làwa ìfẹ́ ṣẹ́ tó máa tó ti Mohbad? Ẹ mọ èpè burúkú tí Mohbad ṣẹ́ ni fún Wùnmí ni, nínú ìrora, nínú ìnira, nínú pé o lọ dóko, o bímọ fẹ́ lòmíì. Ṣé kí n wá já yín sí nǹkan kan lálẹ́ tí ò yé gbogbo yín? Mohbad mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ yẹn. Ẹ pé Wùnmí kó lọ báwọn blogger kan já nǹkan tí mo sọ yìí. Mohbad mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ yẹn. Reason sí Sam Larry fi ń nà kiri, tó fi ń nà kiri, tó fi ń ṣe bó ṣe wọ́n nìyẹn. Mohbad sọ fún wọn pé tó bá yá wọn, wọ́n máa sọ síta, gbogbo ayé máa bá wọn dá sí i. Mohbad mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ yẹn. Ó dẹ̀ lóun ò ní gbé ọmọ yẹn sílẹ̀, wípé kan lọ sọ fáyé pé ọmọ yìí o, ọmọ ọba ni. Mohbad sọ kó tó kú. Nǹkan tó ṣe ń nà kiri nìyẹn. Àbí kò yín? Wọ́n wá fi ṣe kàkà kékú má fi jẹ ṣèṣe, á fi ṣàwàdànù ni. Mohbad mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ yẹn. Tó mo kàn máa wo gbogbo àwọn olórí burúkú tó sọ pé ṣé Mohbad sọ pé òun kọ́ lòun lọ́mọ ni kó tó kú? Àbórí yín burú ni. Ẹni kí Wùnmí bọ́ta. Mohbad mọ ẹni tó lọ́mọ. Mohbad mọ̀ pé òun kọ́ ló lọ́mọ yẹn. Ó mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ yẹn. Ó dẹ̀ sọ fún wọn pé àná lọ sọ fáráyé sẹ́ pé ẹni tó lọ́mọ lélẹ̀. Ẹ̀yin ìkà, tẹ bá máa gbọmọ ṣe bọmọ lẹ máa gbà. Ẹ love and like ṣe tó máa jẹ́ kán flag àti dárúkọ Wùnmí àti àwọn àlè ẹ̀ tó lọ ọmọ ń sìn ẹ̀ tó máa jẹ́ kán flag ẹ̀ pọ́n fẹ́ gbọ́ sétí. Èmi dẹ̀ máa fi mi tí rí bàbá ńlá yàrá ìyá ẹni tó máa ní kí n má sọ̀rọ̀. Mi tí rí yàrá yà pọ̀n rí yàrá ìyá ẹni tó máa ní má sọ̀rọ̀. Orí yín burú. Ọlọ́run yọ yín pé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò gbé fóònù mi. Nǹkan tí n bá fojú yín rí ń bẹ̀, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa pa fóònù mọ́ mi létí gbẹ̀yìn. Àbí kan tí mo sọ yẹn? Now, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Gbogbo ìtókù díjọ́ máa wá ṣe full video fún yín jọ Saturday. Ṣe gbọ́? Àwa ṣe, máa wá ṣe full video fún yín Saturday. Ṣe ti gbọ́? Máa gbójú mi bọ́ta. Now, ẹ jẹ́ ká sáré ṣe. Wọ́n sọ pé àwọn fẹ́ contact onídìrí, màá fún yín kí n tó lọ. Ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀. Ẹ̀mẹ̀pọ̀rọ̀ àǹtí London, mo ti ṣe London. London, I will give you the contact. Ẹ ṣáà dúró síbẹ̀, máa fún yín. Ẹ second phone mi dànù. Mi ìdẹ̀mú ọkọ̀ tí mo fi store àǹtí oníṣùkú yẹn mọ́ ọ̀bọ̀ máa wá ná. Mo ń bọ̀. Tẹ́ bá rí fóònù mi, tẹ́ bá rí àwọn nǹkan tí máa fi ń store orúkọ àwọn èèyàn, àfi bí fóònù àwọn ìyá Àbàdàn. Ẹ I can't say, mi lè sọ time tí màá wá Saturday. Just put your notification on. I will definitely come out. Yeah, I will come out definitely. Yeah, I will. I was very very ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn tí mo fẹ́ sọ. Ṣe rántí pé Mohbad kọrin yẹn tó lọ́rọ̀ kan gbóhùn lọ́kàn tóun fẹ́ sọ? Àwọn ọ̀rọ̀ tó fẹ́ sọ nìyẹn. Ẹ lọ wo orin yẹn náà. Maria be like Marita, Maria be like Marita. Kí ló tún kù tá a fẹ́ gbọ́? Gbogbo yín dẹ̀ rántí. Yeah, she lives in Woolwich. Woolwich lẹ́ni tó, no, Woolwich kan ló ń gbé o. Mo ti gbàgbé ọ̀nà yẹn, a tún máa wọ train kan tá a bá dé Woolwich. Ẹ lọ wo Weekend, ẹ lọ wo Weekend, ẹ lọ wo orin Mohbad Weekend. Ẹ mọ̀ pé ọmọ yẹn ò ń ṣọmọ Mohbad náà. Ṣó tún dìgbà tí n bá la gbogbo òbò, tí n bá la gbogbo ẹnu fi sọ fún yín? Ẹ lẹ́yìn pé tí n bá ti ń hámà mọ́ nǹkan, tí n bá ti ń tẹnu mọ́ nǹkan, ẹ mọ̀ pé nǹkan yẹn, nǹkan kan wà ní ẹ̀ ń táṣìírí dẹ̀ máa tú. Ẹ lọ kọ sílẹ̀. I'm telling you today, ẹ lọ kọ sílẹ̀. Gbogbo yìí máa wá sọ pé, ah, àbájọ tí BJ ń tẹnu wọn. Ẹ lọ kọ sílẹ̀. Anyway, ẹ jẹ́ ká sáré sọ nǹkan tá a fẹ́ sọ. Ṣé gbogbo yín ẹ rí title nǹkan tí mo kọ? Àǹtí Yínká. Fídíò kan ti ń lọ káàkiri nípa àǹtí Yínká tí àǹtí. Ẹ bá mi tag wọn tẹ bá gbọ́ fídíò yìí. Ṣé rí bí ṣe wà yìí, èmi ò ń condemn ìjọ kankan o. Bí ṣe wà yìí, mi ń condemn ìjọ kankan. Bẹ́ẹ̀ ṣe rí mi, mi kì í condemn ìjọ kankan. You never see me condemning any church. I don't do it. Àǹtí Yínká ṣe fídíò, wọ́n ṣe fídíò. Mo ń bọ̀, view, mo rí nǹkan tẹ̀ ń sọ. Ṣé ń gbọ́ mi? Àǹtí Yínká ṣe fídíò, wọ́n ṣe fídíò orin okó àtòbò. Mo wá rí, ẹ bá mi lọ, ẹ love and like please. Ẹ love and like mo, ẹ love and like. Wùnmí Àṣànà, ó fẹ́ wá flag fídíò mi, ráyè tiẹ̀ lálẹ́. Ó di Saturday fẹ́mi àti èmi àti àtẹ Kàrímọ́ olórí burúkú onípọ̀mọ́, àmọ́ ibi tí wèrè lọ. Ṣé ń gbọ́ mi now? Ẹ love and like. Ṣé rí bá àǹtí Yínká ọkọrin okó àtòbò. Mo wá rí táwọn èèyàn tó ń update, Yínká lọ yọ fídíò yẹn, Yínká kinní kan, ọ̀tá Yínká máa kú ni, ọ̀tá Yínká àwọn kí ànẹ́sì máa bàjá ni. Mo dẹ̀ jókòó, mo wo orin yẹn lóòótọ́. Ṣé kí n wà honest fún yín? Ṣe pé mi ò ń, I don't follow the crowd. I will say it as it is. Tẹ́ bá wo gbó orin tá àǹtí Yínká kọ, kò ń ṣe kí ànẹ́sì nìkan làǹtí Yínká bá wí o, gbogbo denomination ni. Tẹ́ bá wo fídíò yẹn, ẹ̀dì yẹn mú ẹ, orin kí ànẹ́sì ló kọ. Mẹ́ni orin wà ń bẹ̀ yẹn tó jẹ́ pé ìmù sẹ̀lẹ̀ ni wọ́n wá change ẹ̀ sórin okó àtòbò. Ṣé ń gbọ́ mi? I am not here to condemn Aunty Yinka. Àbí kò yé yín? Fine, ẹ lè sọ pé wọ́n sùtánà ṣe, ẹ lè blame wọn, mi ní kẹ́ má blame wọn. But ṣé kí n shock yín? Ṣé rí gbogbo threatening, ẹ bá mi love and like please, ẹ bá mi love and like. Ṣé rí gbogbo threatening tẹ wá ń threatening wọn yẹn pé Yínká lọ mú wá sílẹ̀, Yínká lọ mú fídíò wá sílẹ̀? Ṣe fẹ́ gbọ́? Kò lè work. Ibi tínú yín ti ń bí mi nìyẹn. Kò lè work. Ṣó ti yé yín? Mo sọ kinní kan, mo ní bóyá àǹtí Yínká ò bá ti wọ aṣọ ara, àbí kò yé yín? But àwọn ló mọ picture tó fẹ́ put out síbẹ̀ tó fi wọ nǹkan tó wọ̀. I'm not gonna condemn her, honestly. I am not. I am not. I'm not. But gbogbo ẹ̀yin tẹ́ wá ń bọ̀ tàtẹ́ ń sọ pé lọ mú fídíò wálẹ̀, báwo ló ṣe possible? Ìtòrí mo rí pé gbogbo yín sọ pé Yínká ò tí mú wálẹ̀, ó máa rí kinní kan, ó máa rí kinní kan. Kò lè possible káàntì Yínká mú wálẹ̀. Ẹbí mi pé kílé tí ò ṣe possible? Because táǹtì Yínká bá tiẹ̀ mú tiẹ̀ wálẹ̀, ṣé ń gbọ́? Gbogbo àwọn tó ti ṣí ẹ̀ ń kọ́. Ṣẹ́kẹ́yìn tẹ́ ń pariwo gan, ẹ̀yin lẹ́ ẹ̀ ń promote àǹtí Yínká ni. Ọlọ́run ti sọ pé ọdún yìí ọdún àǹtí Yínká ni. Ṣé mo nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀?
Because èmi ò mọ̀ pé Àǹtí Yínká ṣe fídíò. I swear with my living God, mi mọ̀ pé Àǹtí Yínká ṣe fídíò. Ìgbà tí mo rí bọ́ ṣe ń tag wọn, bọ́ ṣe ń bú wọn, mo ní fídíò wọ́n gan làǹtí ìṣe tí gbogbo wọn fi ń pariwo báyìí. Ẹ̀yin lẹ jẹ́ kémi lọ wo fídíò yẹn. Ṣé rí gbogbo ẹkún tí gbogbo yín ń sun yẹn, ẹkún Jeremiah yẹn, ẹ̀ ń promote àǹtí yẹn ni. If I were you, just keep quiet and ignore her. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn, promotion, gbogbo àwọn Spotify, gbogbo ibi tá àǹtí Yínká ti fi orin sí, mo mọ̀ pé orin àǹtí Yínká ti wà lókè sí, ẹ̀ ń pa owó sí àpò àǹtí Yínká ni. Ẹ Yínká, àwọn kí àní sí máa bẹ́ẹ̀ jà, kíní korí Mọ́ládé máa bẹ́ẹ̀ jà, story for the gods. Kò bá wọn president tó dà lúrú jà, kò bá wọn pásítọ̀ tó ń dóra yín, tẹ̀ ń dóra yín, tẹ̀ ń cross fuck inú ṣọ́ọ̀ṣì jà. Yínká ló máa wá bàjá. Kí ni Yínká ṣe tó Yínká ò ṣe rí? Ó wọ sùtánà. Ṣé sùtánà ló máa gbé yín déjọba ọ̀run ni? Ẹ́ ṣé sùtánà ló máa gbé wa déjọba ọ̀run ni? The deed has been done. Ọmọ mọ̀bẹ dání, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́. Kí la fẹ́ ṣe sí i? Yínká ò lè yọ fídíò yẹn, àbí kò yẹ yín? Because ó ti fídíò yẹn ti lọ viral. So táǹtí Yínká gan bá yọ tiẹ̀, the video has gone viral. Exactly, mọ́mì mi, mo ti sọ sí pé the only mistake táǹtí Yínká ṣe ni pé wọn ò bá ti má wọ sùtánà, bí akáná kọrin ẹ̀ láṣọ ara. Ó ti ṣe mistake nìyẹn, ìyẹn lè bá bá wí fún, but pé kó lọ yọ fídíò, kò possible, because táǹtí Yínká bá yọ fídíò, fídíò ti lọ viral. Àbí kan tí mo sọ yẹn, fídíò yẹn ti lọ viral. Exactly, St. Janet did worse. Àbí kò yẹ yín? St. Janet did worse. St. Janet kọrin ìsọkúsọ jù yẹn lọ, but St. Janet ò kàn wọ sùtánà ni. Bíbí táǹtí Yínká ti ṣe mistake ni sùtánà tó wọ̀ yẹn, sùtánà tó wọ̀ yẹn. Àbí kò yẹ yín? I'm not supporting what she did. Ṣé ń gbọ́ mi? But nǹkan tí mo kàn sọ fún yín ni pé tèmi bá jẹ́ yín ni, ẹ̀ ń pa owó fún àǹtí Yínká ni o, ẹ̀ ń pa owó burúkú fún àǹtí Yínká ni, and she's not gonna bring it down. She won't. She won't, because she spent a lot of money on that video. Even if she doesn't spend shishi, gbogbo àwọn tó ti ṣe ẹ̀ ń kọ́, ẹ dá mi lóhùn. Ṣe fẹ́ lọ sọ fáwọn èèyàn náà kó mu wálẹ̀ ni? Ṣe fẹ́ lọ sọ fáwọn èèyàn náà kó mu wálẹ̀ ni? Ó ti pín kiri. Many people rí fídíò yẹn. I'm telling you, God bless you. Many people kò rí fídíò yẹn. Ẹ̀yin tẹ́ ń pọnmi sábọ́, ẹ̀yin tẹ́ ń sunkún Jeremiah, ẹ̀yin lẹ́ ń promote fídíò yẹn. Mo ti sọ pé mi ní sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ yìí, but mo kàn fẹ́ jẹ́ kó yé yín ni pé ẹ̀yin lẹ́ ń promote àǹtí Yínká o. Ọlọ́run sọ pé ọdún yìí ọdún àǹtí Yínká ni o, ẹ̀ ń pawó fún ni o. If I were you people, ẹ ignore wọn. Àbí kò yé yín? Ẹ tí get ẹ, Julie. Even if she brings it down, àwọn èèyàn kan ti copy ẹ̀, oníkálukú ti pín káàkiri. Àbí kò yé yín? Many people ti pín kiri. So táǹtí Yínká bá mú wálẹ̀, kò affect anything, because àwọn tí YouTube ti pín, àwọn tí Facebook ti pín, àwọn tí TikTok ti pín. Ṣé kò tí mo sọ yé yín? You can only blame her. Ẹ kàn blame ẹ pé òkè Yínká, ìjọ mi ò wọ́n ń ṣe báyìí o. Ẹ bá wí, mi ní kẹ́ má bá wọn wí, mi ní kẹ́ má bá wọn wí o. Bọ̀tí pé lọ́mú fídíò yẹn wálẹ̀, ó máa kú ni, ó máa ṣe kinní kan ni, Orímọládé àfìyà jẹ́ ni. Sórímọládé sùn látijọ́ ẹ̀ ni, kò rí gbogbo àṣìṣe má ṣe tán ṣe nu aláṣọ funfun ni, àbí ọ̀ṣọ́fà sùn ni? Who are we to judge? Ẹ fìdájọ́ lẹ̀ sọ́dọ̀ Ọlọ́run náà. Gbogbo ìtẹ́ ẹ̀ fi kú threatening ẹ̀, tẹ́ ẹ̀ fi gbogbo ẹ̀ ṣe yẹn, àbí kò yẹ yín? You don't need it, please. Ṣé ń gbọ́? Many people ló ń kọ́ síbà pé I didn't even know she did a video. Ọ̀tìgbà tó ń promote ẹ̀, ẹ̀ ń promote àǹtí Yínká ni o. If I were you, I will not talk about it. Ṣé kò bí a lot of people ló máa ń ṣe nǹkan tí máa ń ignore náà. Kò ṣe pé mo rí ngbà mi, mo rí, but mo fẹ́ promote wọn ni. That is how it should be. Àbí kò yẹ yín?
That is how it should be. That is how it should be. Àbí kò yé yín? Davido didn't bring anything down o. Davido support bọ̀bọ̀ yẹn ni o. Davido bá bọ̀bọ̀ yẹn promote ẹ̀ ni. That was not Davido's music. Èyí tó ti wọṣọ Muslim yẹn, yeah, but Davido kàn help bọ̀bọ̀ yẹn ni. Ó dàbò sign bọ̀bọ̀ yẹn gbà yẹn, ó wá help ẹ̀. Davido featured in that music. Fine, mo rí àwọn kan tó sọ pé she cannot try that with Muslim, but ara àwọn Muslim náà tó dé rí bẹ́ẹ̀ náà kọ́ tí mo sọ pé gbogbo denomination ló attack nìyẹn. Tí sẹ̀lẹ̀ náà wà ń bẹ̀. Àwọn kò ń ṣe gbogbo orin yẹn lórin kí àná o. Àwọn orin kan wà tá à ń tí Yínká kan ń bẹ̀ yẹn, hymn sẹ̀lẹ̀ ni, wọ́n kàn change orin yẹn ni. Ṣé nǹkan tí mo sọ yẹn? Wọ́n ṣó àwọn àfa kan tó gbàgé náà tán wérí. Different denomination. She touched different denomination. But having said that, mo ní báyà ká ní wọn ti wọ sùtánà ni, bóyá kò bá sẹ́ni tó máa sọ̀rọ̀. But kí ni mo fẹ́ fàyọ ní nǹkan tí mo sọ ni pé ẹ jèbù rẹ, the deed has been done. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, kí la tún fẹ́ ṣe sí? The deed has been done, please. Ẹ jèbù rẹ. Ó wà lórí fídíò yẹn, wà lórí page Àǹtí Yinka, ó dẹ̀ wà lórí àwọn music videos yẹn, àwọn Spotify, gbogbo wọn yẹn, ó wà ńbẹ̀. Ó wà, ẹ lọ wall wọn lèmi ti lọ wò ó. Àti mo pẹ́ everybody ń sọ, wall wọn ni mo ti lọ wò ó. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, the deed has been done, please. Ṣé ń gbọ́ mi? Ẹ jèbù rẹ. She has done it. She realized her mistakes now. I'm sure she's not going to make such mistakes again. She's not going to do such again. Àbí nǹkan tí mo sọ yẹn? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda wọn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ wò pé ó ti ṣẹlẹ̀, wọ́n ti pín fídíò yẹn kiri. Even táǹtì nǹkan bá yọ ọ́sẹ́, fídíò yẹn ti lọ gan, ó ti lọ. Ẹ jọ̀ọ́, mi bá àǹtí Yinka sọ̀rọ̀, and Jehovah sees my witness. Àbí kò yé yín? Mi bá àǹtí Yinka sọ̀rọ̀ rárá, but mo kàn rí pé bọ́n ṣe ń come for her attack ẹ̀ gbàgbós left and right. Mo rò pé no, to me, mi ò kúkú rí kíní as any biggie. Nǹkan tó ní kálukú bá ṣe, ó mọ gbàdájọ́ ẹ̀ náà. À ń ṣe assistant God, à ń ṣe pa Ọlọ́run. Ṣé kí ṣọ́ọ̀kì yín? Gbogbo èyí tí gbogbo yín attack àǹtí Yinka yẹn gan, àǹtí Yinka yìí ó lè rọrùn wọ̀ ju gbogbo àwọn pásítọ̀ tó ń bọ̀tà tó ń bọ́ àǹtí Yinka yẹn gan lọ. Ẹ love and like, ẹ bá ń love and like. Àbí kan tí mò ń sọ yìí? Bẹ́ẹ̀ ṣe ń condemn àǹtí Yinka, Ọlọ́run Orímọládé, Ọlọ́run kíní kan, Ọlọ́run SBJ Ọ̀ṣọ́fà, Ọlọ́run àwọn mùsùlùmí, ó máa mú ẹni Yinka. Ṣe fẹ́ gbọ́ nǹkan tó ṣe ń pè ní ọba aláàánú nìyẹn, ọba dákẹ́dájọ́. Nǹkan tó ṣe ń pè ní merciful God nìyẹn. Ẹ̀gbọ́n kan tí mo sọ ń sìn ni pé ká dúpẹ́ pé Ọlọ́run ò kì í ṣèyàn, Ọlọ́run ò dàbí ènìyàn. Gbogbo àwọn tó ń attack àǹtí Yinka ẹ̀sẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé àǹtí Yinka gan máa rọrùn wọ̀ jù wọ́n lọ. So let's just leave it to God. The deed has been done. Allow her to meditate on what you have told her. You know what? You cannot use wrong to correct wrong. As people of God, as èèyàn Ọlọ́run tí gbogbo yín pera yín tẹ claim aláṣọ funfun ni o, àwọn aláṣọ funfun ló ń bá wí o, kíní kan. You should correct her with love and not with hate, not disgusted words. Ẹ pera yín léyìn Ọlọ́run, ẹ ń sọ ọ̀rọ̀ àṣìtánì torí pé èèyàn gbé orin jáde. Ẹ get it? You don't correct people with hate. You correct them with love. Àbí kò yé yín? Tí àǹtí èwo ló dẹ̀ tún ṣe yìí? O tún gbókó àtòbó ẹ débi orin ìjọ mímọ́ àti kíanes ni. Ah, this is not accepted.
Honestly, you correct her with love. Ó lè má yé wọn débẹ̀, ó lè má yé wọn débẹ̀. Ká wá fi òye yẹn wọ̀n wọ́n. Ó lè jẹ́ bí tẹ́ bá ti bá wọn sọ̀rọ̀ gan, immediately á dẹ̀ lọ yọ, wọ́n á dẹ̀ lọ yọ. Honestly, but gbogbo pé a máa gbé lọ kóòtù ní kóòtù fún kíni? Wọ́n máa bí yín pé ṣó wá raṣọ yẹn nínú ṣọ́ọ̀ṣì yín ni, àbí kò yé yín? Wọ́n máa béèrè pé ṣé wàá raṣọ yẹn nínú church yín ni? Anybody can make any clothes. Ṣe báwọn ọmọ tíátà náà máa ń wọṣọ sùtánà fi ṣeré? A máa gbé lọ kóòtù ni. Ṣó dárúkọ C&S ń bẹ̀ ni? Ìmú yín ló lò, kò dárúkọ C&S, kò dárúkọ Cele. So gbogbo a máa gbé lọ kóòtù ni, wọ́n máa sue ẹ̀ ní, wọ́n máa sue ẹ̀ ní, sue pé kí ni? Ṣé gbogbo èpè, gbogbo ìjà tẹ́ ń ṣe yẹn kò lè correct anything. Ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ. Kàkà bí ẹ tún máa so lágbára ni. Òun náà ni mò ń sọ sẹ́ Sister Florence. Mo ní mistake tó ń ṣe ni pé wọ́n wọ sùtánà, wọ́n wọ aṣọ funfun. Bí aká náà wọ aṣọ funfun, kò ní lọ bẹ́yẹn. I'm not condemning the music o. Aṣọ funfun yẹn ni mo dẹ̀ wá sọ. Mo ní aṣọ funfun yẹn, ó ti ṣẹlẹ̀ kan, dáríjì wọn. But tí pé fídíò máa wálẹ̀, kò ní mú wálẹ̀ o, because wọ́n ti pín fídíò yẹn. Fídíò ti dé ìlú òyìnbó, ó ti dé Amẹ́ríkà, ó ti dé tsunami, ó ti dé Afghanistan, ó ti dé Sahara, ó ti dé Sahara desert, àbí kí lè máa ń pe desert yẹn? Gbogbo bí lọ́n ti pín dé. So táǹtí Yínká bá yọ tí wọ́n sẹ́, àwọn tó ti ṣí ẹ̀ káàkiri nǹkan wọ́n lè rí yọ. Ẹlòmíì download ẹ̀ ni. Àbí kò yẹ yín? So màá bẹ̀ yín ni. We don't correct with hatred, we correct with love. Àbí kò yín? Ẹ fà àǹtí Yínká sílẹ̀. The more you are coming out for her, the more you are castigating her, the more you are promoting her. Ẹ̀yin gangan lẹ promote orin yẹn tó fi débi tó délé ni, because àṣà àtijẹ́ta tórin yẹn jáde, according to ẹni tí mo béèrè nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀ tó sọ fún mi, ó sọ pé orin àǹtí Yínká yẹn, nígbà tó wà lórí wall wọn gan, èèyàn 1,000 go, èèyàn 1,000 go comment, àbíyàn bí ó léèyàn 100 ò comment, pé bí èèyàn 200 and something ló like. Ẹ lọ wo nsìn, ẹ lọ wo streaming station, orin àǹtí Yínká ti ń lọ sókè. Ẹ dẹ̀ mọye tí yẹn jẹ́ ní dollars, ẹ mọye tí yẹn jẹ́ ní dollars. Èmi màá rí orin bẹ́ẹ̀ mí ìtẹ̀ ní wo bẹ́ẹ̀. Àìmọye àìmọye àwọn tó máa ń sọ̀rọ̀, ṣé mi dá wọn lóhùn ni? Ẹ máa sunkún sábọ́ ni nà. Ẹ wá ń promote àǹtí Yínká. Ẹ gbọ́n nǹkan tá àǹtí Yínká sọ ni. Ó náà mọye ó lóun kàn rí. Ẹ dẹ̀ mọ àwọn ará àwọn Nàìjíríà wa tó bá ti ń sọ̀rọ̀ èèyàn kan báyìí, wọ́n máa lọ máa follow follow ni. Followers àǹtí Yínká ó tún ti skyrocket, àbí? No, she won't put it down. Do you know why she's not gonna put it down? Because ẹ ti castigate ẹ jù. Ọmọ àlè ní kinní kan ní ṣe èmi á ṣerú ẹ wá, ẹ wá ní kí n pull ẹ down pẹ̀lú gbogbo ebú tẹ ti bú mi. Màá ní kẹ́ lọ gbọ́lọ́pàá yẹn wà ní kí lẹ fẹ́ ṣe? Ẹ Orímọládé á fìyà jẹ, Orímọládé á jẹ́ kó rìn wọ́wọ́wọ́, Orímọládé á gbowó lọ́wọ́ ẹ. Story for the gods. Ṣé Orímọládé, ẹ fi gbogbo yẹn lẹ̀. Ẹ ti attack ẹ ju ìgbà tẹ́ fẹ́ mọ̀ pé kó mu wálẹ̀, kí lè attack ẹ fún? Ẹ pa àwọn àgbààgbà tẹ́ bá mọ̀ kọ́ pé àǹtí, she's woman of wisdom, she's woman that àǹtí Yínká náà, she's a learned woman. Ah, mo ti gbọ́, màá yọ sá, but ọkọ̀ ti ṣe ẹ ni. Ẹ ṣe gbogbo yẹn, ẹ wá bọ́tà ẹ̀ ń ṣe. Orímọládé máa gbowó lọ́wọ́ ẹ ni, Orímọládé máa fọ́ ẹ lójú ni, Ọlọ́run ṣọfà máa gba ẹsẹ̀ lọ́wọ́ ẹ ni. Ẹ ti attack èèyàn bẹ́yẹn, tẹ́ wá ní kó mu wálẹ̀. Àbó ti mu wálẹ̀ ni, ó mu wálẹ̀ kọ́. She won't put it down o. Gbogbo èyí tẹ́ ẹ̀ sọ pé she still have to put it down. Put it down for what? For who? For who? Many of àwọn tó sọ̀rọ̀ ẹ̀gàn, wọ́n ń ṣe worst now. Ṣáàrí pásítọ̀ tó ń kọwọ́ bọ ọmọ ọ̀jọ́ nídìí ni, àbára àwọn pásítọ̀ tó ń bá àwọn ọmọ ọ̀jọ́ sunú ṣọ́ọ̀ṣì ni. Worst thing tí many many of you ń ṣe gan, ó ju orin tá àǹtí Yínká kọ lọ. Mo ti sọ, the only thing tèmi kàn fi máa bá wọn wí pé ọba tí máa wọ̀ sùtánà, Kò bá ti ra wọṣọ ara fi kọ orin ẹ̀. Àbí kan tí mo sọ yẹn, èmi kò support yẹn, bọ̀ kí la fẹ́ ṣe? Ṣé mo fẹ́ pa wọn ni? Ó ti ṣẹlẹ̀ náà. Ìjọ mi ni ò ní ṣe bẹ́ẹ̀. You should just correct her and let her be. Ẹ máa sọ pé kí ni ẹ máa àfi tẹ bá bully bully èèyàn, tẹ máa rán yàn lọ sọ́run àpàpàǹdodo. Ṣé dìgbà tẹ bá bully ẹ̀ ń sì bully ẹ̀, tẹ bá bubububu tó bá kú ṣá, ẹ̀ tí wọ́n á sọ àǹtí Yínká ẹ̀ ní kú o. Màá ṣe justice for Yínká TNT, justice for Yínká TNT. Ó wà lórí wall àti Yínká. Justice for Yínká TNT, justice for Yínká TNT. Ẹ máa sọ pé èèyàn kan bully. Gbogbo ẹ̀yin Nigerians ní bully. Kẹlẹ́ wá bí jókòó sí bully ní gbogbo yín. Abẹ́ẹ̀ rí gbogbo wọn. Gbogbo wọn wá bọ́ta, wọ́n ń wọṣọ sùtánà, wọ́n ń ṣe show. Ibo lẹ́wà? Ẹ gbọ́ pé dọ́là ti di 1,600 per dollar. Ẹ gbọ́ pé bí ń pa àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ẹ bọ́ta kẹ́ attack Tinubu. Ẹ bọ́ta kẹ́ attack Tinubu. Ẹ exactly. Onísùtánà wà ń bẹ̀, àáfà wà ń bẹ̀, babaláwo wà ń bẹ̀. Àbí kò yé yín? So why the sutana alone? Èrò pọ̀ ń bẹ̀ náà. Ẹ̀yin aláṣọ funfun tẹ́ ń jà yẹn, ẹ bọ́ta látijọ́ ìkẹ́ni Tinubu àwa sí àwa sàbújá o. Ìgbà tán dìbò fún ẹ o, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ tó lọ. Gbogbo yín dákẹ́ ni náà, ẹ look away. Wọ́n wá kọrin okó àtòbòtò, ẹ wá ń bọ́ta ẹ Orímọládé, Ọlọ́run Orímọládé, Ọlọ́run Ọ̀ṣọ́fà. Ẹ love and like o. Ọlọ́run Orímọládé, Ọlọ́run Orímọládé. Ah, daddy sọ pé kí n sọ fún bàbá Mohbad is he should be ready to face more challenges. Bàbá Mohbad tó ti gé tiẹ̀ lọ. Ẹ rígò bàbá Mohbad ni. Ìgò má wo bẹ́ẹ̀ ni. Orí yín ti ìgò orí yín orí àbórí ń ta yín, àbórí ń ta yín lórúkọ ògo bàbá Mohbad. Ẹni kì í sọ fún bàbá Mohbad kó wà strong. Bàbá Mohbad tó yẹ pọ́n ti gé tiẹ̀ lọ. Kò sí nǹkan tó ń pè kó tiẹ̀ rí. Ṣé bàbá Mohbad yẹn jẹ́ ń tàtàkì wọn mú ni? Ìbojú bàbá Mohbad yẹn bad. Kí lorúkọ ìbojú yẹn náà? Bàbá Mohbad ìgèlè má wo bẹ̀ lówó ó gbójú. Bàbá Mohbad look straight ni, ó fún wa ní straight face. Ikú mà bọ́lá jẹ́ o. Abẹ́rẹ́ bàbá Mohbad, bàbá Mohbad má dẹ̀ ti ń fáìn kẹ̀. Abẹ́rẹ́ àbọ̀n ti gbọ́, wọ́n ti gbọ́ ọmọ ilẹ̀. Bàbá Mohbad ti ń jẹṣẹ́ ọmọ ilẹ̀ kan ní Àbújá yẹn. Àbí bẹ́ẹ̀ kẹ́tẹ́ ti fún wọn lọ́mọ ilẹ̀ kan tó bá tì ní Àbújá yẹn. Abẹ́rẹ́ bàbá Mohbad tó fún wa ní, wọ́n fún wa ní Versace shirt, wọ́n lo bàbá Christian Dior sunglasses. Bàbá Mohbad lọ́n lágò mọ́ ní, lọ́n lágò mọ́ nulẹ̀. Ẹ bàbá Mohbad lágò mọ́ nulẹ̀ ni, lọ́n look straight. Bàbá Mohbad lọ́n léfo léfo ìléfo àgbà. Bàbá Mohbad jókòó sínú bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ báyìí, ó léfo léfo àgbà ni pé ìyá yín, ìyá yín, àtẹn tó pen down, àtẹn tó lé mi bọ́ta, ìyá yín àti bàbá Liam, ìyá yín, àti Wùnmí àtàwọn àlè ẹ̀, ìyá yín. Mo ní ó ga jù. Ìgò bàbá Mohbad yìí lé o. Ẹ bàbá Mohbad, bàbá Mohbad, ṣé bàbá Mohbad ti ń jẹṣẹ́ kan l'Àbújá ni? Bàbá Mohbad, bàbá Mohbad, ah ah, ó máa ń wọlé tán ni. Bàbá Mohbad máa ń wọlé tán sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni. Àníyàn àná tán kọ́kọ́ lógo yẹn. Ẹ wá ṣọ́n ti bẹ̀rẹ̀ àdúrà báyìí, torí gbogbo yín ti bẹ̀rẹ̀, tí bá ti bẹ̀rẹ̀ chat pẹ̀lú yín báyìí. Ok, ó kù 17 minutes. Àní lánàá tí mo kọ́kọ́ wo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àbí kò yín? Àná tí mo kọ́kọ́ wo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, mo wá ń wá bàbá Mohbad kiri. Mo ní bàbá Mohbad ò sí níbí ni? Ṣé bàbá Mohbad ti lọ sí, bàbá Mohbad ti padà sékòó ni? Ẹ jọ̀ọ́, ibo ni bàbá Mohbad wà? Mi tètè mọ̀ pé bàbá Mohbad ló lógo ní. Bàbá Mohbad keep straight face. Ẹn tí mo wá sọ fún, mo wá pé pa mi, mo ní bàbá Mohbad ò sí ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni? Ṣé bàbá Mohbad ti padà lọ sékòó ni? Ó nínú bàbá Mohbad ló wọ green yẹn. Mo ní irọ́ ni o, ikú mà bọ́lá jẹ́ o. Àṣowó máa ń tún nǹkan ṣe. Ẹ wo bàbá Mohbad láàrin ọjọ́ 4 tó lọ sábùjá, ṣáwọn aláṣẹ́wó kan bá wọn wà pẹ̀lú bàbá Mohbad. Bàbá Mohbad ti ń jẹṣẹ́ kan bẹ́ẹ̀. Iṣẹ́ tí bàbá Mohbad ń jẹ yìí, iṣẹ́ ìwé ni o. Ìyá Mohbad á market. Mo mọ̀ pé ìyá Mohbad òbó a máa gbé fúkẹ́fúkẹ́ bẹ́yìn, á máa wọn kó padà sọ́dọ̀ bàbá Mohbad. Ó ti lọ, you are gone forever, you are a goner. Ìyá Mohbad, wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi. Ṣé o rí bàbá Mohbad? Ṣé bàbá Mohbad, bàbá Mohbad ó ti fi ẹ́ lẹ́bi tó fi ẹ́ sí. Ìwọ náà tiẹ̀ wọ̀ iṣu èsìkú wọ̀ náà wà léfo léfo àgbà. Orí bàbá Mohbad. Àni mo wá ń béèrè lọ́wọ́ pa mi, mo láti pe pa mi láàárọ̀ àná ni. Mo ní ṣé bàbá Mohbad ti padà sékòó ni? Ṣé bàbá Mohbad ò dúró sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni?
Wọ́n ní ṣé mo lògo, ṣé mo ń lógo, mo rí bàbá Mohbad ni. Mo ní mi rí bàbá Mohbad o. Wọ́n ní bàbá Mohbad ló wọ green yẹn. Mo ní bàbá Mohbad, borí bá pẹ́ńlẹ̀, ọmọ máa ń dire kẹ. Bàbá Mohbad ló lo sunshade inú ilé yìí. Bàbá Mohbad ló lo sunshade inú ilé yìí. Ah ah, bàbá Mohbad wá ń feel cool, wọ́n ń feel cool gan ni. Wọ́n léfo léfo àgbà náà jókòó bí àwọn àgbà tó máa ń jókòó sábẹ́ igi àánú. Bàbá Mohbad tún akọni, bàbá Mohbad tún fi mú máìkì ẹ̀ dání pé ìyá yín, mo ti dá Àbújá, mo ti dọ́dọ̀ bẹ̀rẹ̀ kẹtẹ, ìyá yín, kò sí nǹkan tẹ́ lè ṣe mọ́, ìyá yín. Bàbá Mohbad jókòó with confidence ni pé Wunmi how market, 130 mi how market, Àdúrà how market, Darosha how market. Bàbá Mohbad, bàbá Mohbad, wọ́n wá fẹ́ jọ, wọ́n fẹ́ jọ ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́ ẹ̀ kọ́ fẹ́ jọ báyìí, wọ́n fẹ́ jọ bọ̀bọ́ yẹn, kí ló kẹ̀ Ṣẹ̀fí Àlàó. Bàbá Mohbad, bàbá Mohbad, wọ́n feel cool gan ni. Bàbá Mohbad, bàbá Mohbad, bóyá bá pẹ́ńlẹ̀ ó máa ń dire kẹ̀ ikú bàbọ́lá jẹ́ o. Bàbá Mohbad tú ṣìpa ni. Bàbá Mohbad, bàbá Mohbad lọ fún wọn Versace shirt. Ah ah, àṣé bàbá Mohbad young tó yẹn. Ah ah, bàbá Mohbad, bàbá Mohbad, bàbá Mohbad pé àníṣe bí ṣe wà á Súlẹ̀ Àlàó. Bàbá Mohbad jọ Súlẹ̀ Àlàó. Ó ṣe Ọlọ́run ò màláìkà ẹ ṣe. Bàbá Mohbad bá lo, wọ́n lo sunglasses sínú ilé, àṣẹ̀ṣẹ̀ ṣoge bó ṣe máa ń rí náà nìyẹn. Bàbá Mohbad, pàdí mi, mo bá wíwá yìí o, pàdí mi, pàdí mi, mo ti pé bàbá Mohbad láìgì ẹ ṣe. Bàbá Mohbad wá jọ bàbá Kásùmù, ó jọ bàbá Kásùmù lóòótọ́. Tí bá ti rẹ́ni tó lọ lé báyìí, kọ́ bá mi mú bàbá Chanel, kọ́ bá mi mú lọ fún bàbá Mohbad ni. Ìyá Mohbad how market, ó lè jẹ́ wọ́n mọ̀. Remnant ló máa jẹ́ ìyá Mohbad, ó lè jẹ́ wọ́n mọ́. Remnant ló máa jẹ́, remnant. Ìtorí o ti sell out ọmọ ẹ, ìwọ ló ta ọmọ ẹ fún, ìwọ ló fi ọmọ ẹ fáráyé mú, ìwọ ló fọ ọmọ ẹ fún Wùnmí àti ìyá ẹ kan pa. Remnant ló máa jẹ́. Ṣé bàbá Mohbad ò ti fi ẹ lẹ̀? Orí bàbá Mohbad bó ṣe rí. Mo mọ̀ pé bó ṣe wà yẹn sìn, ò bá máa gbé fúkẹ́fúkẹ́ ni pé jẹ́ n padà sọ́dọ̀ ọkọ mi, ọkọ ẹ̀ náà dà. Àti fún bàbá Mohbad ìyàwó l'Àbújá. Ẹ̀jẹ̀ bàbá ó dàbí ẹ̀jẹ̀ ọmọ ẹlẹ́jẹ̀ ọmọ tútù ni bàbá Mohbad ń jẹṣẹ́ l'Àbújá yìí. Ah ah, bàbá Mohbad, ọkàn wọn gan balẹ̀. Àbẹ́ẹ̀rí ni, ojú wọn yàtọ̀ ni. Ojú bàbá Mohbad yàtọ̀ ni. Ìyá Mohbad ó wá ń ka lára, wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi, olóbò pẹ̀lẹ́ aṣẹ́wó àgbàlagbà. Tí wọ́n bá jẹ́ ìyá gidi ni, ìlú tó ilé tó ti filẹ̀ látọdún mélòó, Mohbad wá lọ gbé ẹ nílé ọkọ ẹ babaláwo, ó ní kó padà wá máa fẹ́ bàbá òun. Ṣèbó bí ọdún 2 ló fi dá wà nílé yẹn, wọ́n náà sọ̀nà ó lọ́dún 2 ló fi dá wà níbẹ̀, bàbá Mohbad ò bá ẹ sùn. Ẹ ti rí náà, fi ń lò ẹ, fi ìyàwó ọmọ ẹ̀wọ̀n mi kí n sọ́rú mọ́dá ẹ̀ lọ tó jẹ́. Àbẹ́ ìrántí ni òun náà, ìyá Mohbad ló kúkú sọ. Ó ní ilé tí Mohbad gbà fún wa wípé kájọ ṣe wedding, kájọ ṣe wedding. Mo wà ń bẹ̀ fọdún 2, bàbá Mohbad ò súnmọ́ mi. Ṣebí torí ẹ̀ lọ ṣe náà ṣe fún bàbá Mohbad lọ ti mẹ́tọ́m pé tí ò bá dóyà Mohbad kò ní gba mọ́tò. Mọ́tò tẹ́ ẹ̀ fún lójú ayé ẹ̀ náà, òun lè ah lady yẹn bá mi kí o, she is doing a very wonderful job. Ṣé mo gbà tí bàbá ṣépè fún, ṣé mo gbà tí Wùnmí ṣépè fún bàbá tí mo play voice yẹn, ṣe rántí? Ìjọ kejì gangan ló 500,000 ló san fún lọ́ọ̀yà kan lọ fi kọ petition fún Wùnmí. 500,000, ẹni tó fún bàbá ní owó mọ́tò yẹn, ó tún kó 500,000 fún lọ́ọ̀yà níjọ́ kejì yẹn gangan ipò kan lọ kọ petition. Honestly, ibẹ̀ mo sọ pé ṣe ráwọn ọlọ́pàá Èkó yẹn, olórí búkú ni wọ́n o. Wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ nǹkan tó ń ṣe. Ọlọ́run ò dẹ̀ ní fire fún gbogbo wọn àfi tó bá ṣe dáadáa, torí pé tó bá yẹ pé ọmọ wọn ló kú ni, wọn ò ní ṣe nǹkan tó ń ṣe yẹn. Ẹni yẹn ń try gan. Àìmọye èèyàn, àìmọye èèyàn tí ò mọ bàbá, àìmọye èèyàn tí ò mọ̀ wọn. Ṣèbí èèyàn kan ló pè mí náà. Yes, I have the receipt. I sent it to the lawyer. She sent it to me and I sent it to the lawyer. Ẹni tó ra mọ́tò fún bàbá. So behind the camera, ẹ máa gbàdúrà fún gbogbo àwọn tó ń support bàbá. Ẹ máa gbàdúrà fún wọn.
Ẹ máa gbàdúrà fún wọn. People are really supporting. Ẹnìkan náà between àná, between Sunday tí èní ìyá bí àná, bí almost 550 ló ti fi support bàbá náà. Kò fún wọn physically o, ó fún wọn 200. Ó dẹ̀ ní géètì tí bàbá bá fẹ́ ṣe síbi tó máa sin Mohbad sí, ló máa foot bill yẹn, ló máa foot ẹ̀. So Ọlọ́run gbà kóso. Ìyá Mohbad kò sáyè fún ẹ mọ́. Wọ́n tilẹ̀kùn mọ́ tẹ́tì mi, wọ́n fi kọ́kọ́rọ́ pa mọ́. Wọ́n tilẹ̀kùn mọ́ wọ́n tẹ́tì mi, wọ́n fi kọ́kọ́rọ́ pa mọ́. Wọ́n tilẹ̀kùn mọ́ wọ́n tẹ́tì mi, wọ́n kò mọ kọ́kọ́ pé wọ́n kúkú sọ pé wọ́n gba tíṣà fún kò dúró kọ́kọ́ ṣe tíṣà. Ìyá Mohbad, wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi. Ó tún pè threatening tì Wùnmí ò kọ́ ẹ bọ́ ṣe máa pè yẹn ni. Àwọn tó ń wá ẹ̀ tó ń tẹ́tì ní tá mọ̀ ẹ́ tí ó bá ń ṣe Mohbad, tá mọ̀ ẹ́ ṣe bó dín dín 7 days ló fi sá pamọ́. Tá sọ pé ikú mà bọ́lá jẹ́ o, ìyá Mohbad ti kú ni o. Tí ìyá Mohbad bá kú wọn nípa àmọ́ pé wèrè òkú ayé ni, wèrè walking corpse ni ìyá Mohbad. Àmọ́ pé walking corpse ni. Wà bọ́tà mi kú o, mi kú o, wọ́n pa á ni o. Wọ́n sọ pé mo bá sọ̀rọ̀ ní àná yẹn o. Ẹ̀rí bó ṣe ń sọ kátikàti. Her explanation cannot even hold water. Ó wá rí bàbá Mohbad tán sí. Bàbá Mohbad tiẹ̀ jẹ́ ká bá bàbá Mohbad náà sọ̀rọ̀. Ṣé ìyá Mohbad náà ń ṣàkọsí ni? Àbí túmọ̀ sunglass tọwọ́ àti Versace shirt tọwọ́ ẹ́? Ṣé bàbá Mohbad náà, ṣé ìyá Mohbad náà ń ṣàkọsí ni? Ẹ̀pọ́n múra wá síbẹ̀ kẹtẹ gan ni. Ìyá Mohbad, ó ti sọ nǹkan nù láyé ẹ̀. Orí bàbá Mohbad ni, ọmọ dúró tán ni, ọmọ dúró tán ni. Ó ti sọ nǹkan nù láyé ẹ̀. Ìyá Mohbad, ó lè rí bàbá Mohbad mọ́. Orí bàbá Mohbad ni, ó fún wọn ní bàbá Versace shirt, Versace sunglass. Bó tẹ̀ jẹ́ pé inú ilé ni bàbá Mohbad ti wọ ọ̀sán ṣe di wọn. Bàbá Mohbad, bàbá Mohbad, ìmúra wọn gan yàtọ̀. Ìyá Mohbad, how market 113 mi olóbùṣán wọn ti ẹ̀rẹ́yàn 13 113 ni. Kí ni 13 ẹ fẹ́ jẹ́ fún wa? Mi ti ẹ̀ lè imagine. Mo ní nọ́mbà ẹ̀ náà, ìyá Mohbad, I have your number. Tó bá dẹ̀ doubt mi sì, máa pè ẹ́. Ó kàn yín pé ibi tí mo ní direct call sí mo fi ṣe show yìí, máa pe nọ́mbà ẹ̀ fún ẹ kó confirm pé ṣé nọ́mbà ẹ̀ ni. Mi ìwà rẹ̀ ni fi fóònù mi pè mọ́ láyé mi. 130 mi mo wá pè. Ìwọ tó o wúlò fẹ́yàn, o ṣọ́ọ̀tì fúnjọba. 130 mi, ó máa ń pàtàkì ara ẹ̀. Tí ò bá ń ṣe ọmọ Mohbad tó kú ta fi mọ̀ ẹ́, tá mọ̀ ẹ́. Ìkòròdú ọ̀gá ẹ̀ gan bẹ̀ yẹn, street ẹ̀ gan wọn mọ̀ ẹ́. Inú ilé tí wà sí babaláwo ń gbé wọn mọ̀ ẹ́. Wọ́n ṣe 130 mi, 130 mi. Ṣàkì í ṣe bí ọ̀rà. 130 mi, 130 mi, 130 mi. Abájọ náà tí Mohbad fi yín pamọ́ látijọ́ yìí. Ṣé Mohbad wá BBC alẹ́ interview Mohbad náà máa ṣe 130 mi, 130 mi, 130 mi. Wo, ó ti lùsì bàbá Mohbad. Ó yẹ bí bàbá Mohbad ṣe rí ni. Bàbá Mohbad á fi sí apá ẹ̀. 130 mi. Bàbá Mohbad á fi sí apá ẹ̀. Sí á. Ó yẹ pé bàbá Mohbad ti fi sí apá ẹ̀. Bàbá Mohbad tiẹ̀ wojú anybody. Bàbá Mohbad ó wọ bẹ̀rẹ̀ kẹtẹ bẹ́ẹ̀ ń tẹ́gbẹ̀ẹ́ ń dùn ní. Ẹgbẹ́ òdi bàbá Mohbad, àwọn bíi 130 mi ni ò fẹ́ kí. Ó lè ṣe èèyàn ni ò fẹ́ kí. Ó jókòó ni. Bàbá Mohbad jókòó bí báwọn ló kó gbogbo wọn síbẹ̀. Ó jókòó ni. Ó gẹlifáǹtì ni. Ó wá keep straight face. Tí translator sọnù bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá tún sọ dáadáa, bàbá tún sọ ní English, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ á sọ pé no, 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 English, Yorùbá, Yorùbá, Yorùbá. Bàbá Mohbad, bàbá Mohbad ó ga jù. Ó dàbí Àbújá bá bàbá lára mu. Ó dàbí Àbújá la máa ra lé sí fún bàbá báyìí. Bàbá Mohbad, ṣọ́ọ̀tì fún yín lọ́mọ ẹ̀lẹ́mbẹ̀ ni. Ìyá Mohbad á market. Wèrè ìbínú yẹn ló fi lọ sọ ní platform àwọn apọ̀kọjáyé Bùnmi pé bàbá kọ́ lòun bí Mohbad fún. Òpònú ó ṣe ara òpònú tá a bá ń sọ lọ́rọ̀ ẹ̀ náà ni. Kò bá má jẹ́ bàbá ló bí Mohbad fún, ṣo fẹ́ gbọ́? The fact pé bàbá ló tọ́jú ọmọ yẹn láti kékeré títí dàgbà, òun ló bàbá ọmọ yẹn. Wọ́n tẹ́tí o, Wọ́n tẹ́tí o. Ah, mo ti mọ nǹkan tí bàbá ṣe lògò. Bàbá fìgò yẹn máṣì jíìpù wọn tó ṣẹ̀ṣẹ̀ rà ni. Bàbá wa máa blast orin Mohbad nínú mọ́tò tó bá ti ń drive. Wọ́n máa mérí báyìí, wọ́n máa kí gbogbo àwọn ará àdúgbò. Ẹ káàsán bẹ́ẹ̀ yẹn o. Ah, pín pín pín, ìyá alágbájá, ìyá Mohbad ṣojú òtí ẹ̀. Ibi tí wà sí bàbá Mohbad ti fẹsẹ̀ rìn, bàbá Mohbad wà bá gbé Murano jeep wọn ládùúgbò, wàá wá máa rìn. Wàá lọ rẹja fún Wùnmí ní ọjà Ìkòròdú tẹ fẹ́ jẹ lálẹ́, wàá wá máa rìn. Bàbá wa ta mi sí ẹ lára. Ó kí n wo ní Yorùbá fíìmù ni. Ó kí n wo ní Yorùbá fíìmù. Wàá wá dúró, wàá máa kọ. Ó má ṣe, ó má ṣe, ó má ṣe, ó ìbámọ̀ kí má ti ṣe. Mo ṣe tán, ó bù mí lọ́wọ́. Wàá wá máa mi rí, wàá máa ṣẹ́jú, wàá máa wó mi yẹn, ó ní ró mi lójú. Wọ́n tẹ́tì mi. Wèrè fẹ́ já dúró. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Wọ́n tẹ́tì mi. Ẹ jọ náà, ṣé ẹ rí bí ṣe ń rí ni? Ìjọ tí ìyá Mohbad lọ tẹ́tì òun, mo kàn rẹ́rìn ni. So màá wá mú fóònù mi sìn ṣá. Màá wá ní ìyá Mohbad ló kù tí mo fẹ́ tẹ́tì. Àbí màá wá mú fóònù mi, màá pa àwọn kan pé ẹ bá ń lọ tẹ́tì ìyá Mohbad. Ìyá Mohbad of former got in the toilet. Ìyá Mohbad. Màá yìí tẹ́tì ìyá Wùnmí àti Kàrímọ́ gan kí n tó tẹ́tì ìyá Mohbad. Kí ni ti ìyá Mohbad nínú gbogbo case ta kó sílẹ̀? Ìwọ tó mọjọ́ tọmọ kú. Ìwọ tó mọ̀ gbà tọmọ lọ ibì kankan. Ìwọ tó gbé nǹkan kan ṣe ní ayé ìyá ọmọ. Ìwọ la wá fẹ́ tẹ́tì. Àwọn tó wà ń bẹ̀ gbà tọmọ kú gan. Àwọn tó ṣe fried rice nígbà tó pa kọjá ayé tán. Àtẹ́tì àwọn yẹn. Ìwọ tó sí ní picture nǹkan, gbogbo nǹkan tá à ń sọ. Because tó bá ìyá Mohbad ṣe ọlọ́pọlọ ṣá. Because tó bá dé kóòtù tó ní wọ́n tẹ́tì mi, ẹ̀yin ọmọ Nàìjíríà ìgbà mi, wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi, wọ́n á sọ pé kí ni reason tó fi tẹ́tì nẹ̀? Tẹ́wọ́ ibi ṣe rẹ́rìn jọ, mo kàn dá rẹ́rìn nígbà tó sọ tí ìyá Mohbad ṣe show yẹn tó ní wọ́n tẹ́tì. Ìyá Mohbad ó love bàbá Mohbad bí, ó love bàbá Mohbad bí. Jesus Christ. Nǹkan tí Wùnmí ṣe lè dànù nìyẹn. Ẹ jẹ́ sọ̀kan tó ṣe lè dànù. Ó ló lè gbàbọ̀dè fóun. Ó ló lè dọ̀la kí bàbá Mohbad pè kó dá lóhùn. Ó ló lè dọ̀la kan sọ pé kó ra bá wọn gé irun kékeré lórí orí Liam. Ipe ó lè jẹ́ òun ló máa mú nǹkan tó máa fi ṣe DNA lára ọmọ yẹn ló ṣe lè dá ta ń gbà yẹn. Àbí kinní kan, kí ló máa ń pe kinní yẹn náà? AB ló máa ń pè bẹ́ẹ̀ lọ́nà Abẹ̀sán. Abẹ̀sán ní ìyá ìyá ẹ̀ ń gbé. Abẹ̀sán ló lọ ń gbà yẹn. Mi wàá mọ̀ bí ó ti padà sí Kòròdú. Abẹ̀sán. Wọ́n lè dànù ní ọ̀dọ̀ ìyá ìyá ẹ̀ ló lọ dúró sí. Wọ́n ṣe debunk mi. Wùnmí sọ fọ́mọ tèmi lọ láyẹn ìgbà tọ́jọ́ chatting gbà yẹn ni. Ó ní I don't trust her. Ó sọ ẹ̀gbẹ́ ọ̀tẹ́tì mi ni Wùnmí jókòó sínú pálọ̀. Ó ní she's beside me here, I don't trust her. Ìtọ́jú ẹ̀ mo ṣe wò pé nǹkan tí Wùnmí máa fojú gbogbo wọn rí, wọ́n máa fọwọ́ ṣe báyìí, nǹkan tó máa fojú wọn rí. Because bó ṣe wà yẹn, kò trust ìyá Mohbad. Ó dẹ̀ ti hack fóònù ìyá Mohbad. Ibi tí ìyá Mohbad ti stupid ni, ó ti hack fóònù ìyá Mohbad. Bàbá Mohbad ti lọ mú ẹ lọ́wọ́, ó ti lẹ̀kùn mọ́ wọn tẹ́tì mi, ó fi kọ́kọ́rọ́ pa mọ́ ìyá Mohbad. Tó bá máa tún padà réyàn bí bàbá Mohbad, adé ayé tó bá tún máa wá wọ́n tẹ́tì mi. Ẹ gbọ́ ni ṣe ló sọ ń gbà yẹn. Ọdún 2, ọdún 2, ilé tí Mohbad gbà fẹ́mi àti bàbá ẹ̀, bàbá ò wá sùn tì mí bẹ́ẹ̀ o, kò tiẹ̀ fọwọ́ kàn mí, kò tiẹ̀ lóun máa wá yẹ̀ mí wò, kò tiẹ̀ lóun máa wá ṣí mi láṣọ wò. Bàbá ìyá Mohbad ló kúkú sọ, mi kúkú mọ̀ pé Mohbad gbà lé fún un. Ilé tí Mohbad gbà fẹ́mi àti bàbá ẹ̀, ọdún 2 mo fi dá sùn bẹ̀, kò wá. Ọmọ ẹ̀ ní kó wá bá mi, ọmọ ẹ̀ ní a fẹ́ ṣe wedding, ọmọ ẹ̀ ní ká padà sí bí tọkọtaya. Tí Mohbad bá tiẹ̀ sọ pé kó padà sọ́dọ̀ bàbá Mohbad, ó rò pé ó fi ọmọ àtọkọ sílẹ̀ níbì kan ni, àbí wà tí ọkọ ẹ̀ wọ́n tẹ́tì mi, ṣé ẹ̀ sí mọ́ ni? Ibi tẹ́ ti máa mọ̀ pé ìyá Mohbad, ẹ mọ àwọn tó dàgbà tó yẹ pé ọpọlọ ọmọ ọdún 2.5 ló wà lórí ìyá Mohbad. Ó dàgbà lóòótọ́, ẹ kàn máa rí pé ìyá Mohbad is 50, but ọpọlọ tó wà lórí ẹ̀, ọpọlọ ọmọ 2.5 ni. Torí tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, ò ní máa ẹ wò gbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ play video yẹn, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ẹ love and like tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ play yẹn, ẹ notice pé èèyàn kan sọ̀rọ̀, nǹkan tó máa sọ wọ́n ń sọ fún ni. Dàróṣà ló ń sọ̀rọ̀ sí lẹ́nu yẹn. Ẹ lọ gbọ́ dáadáa, ohun ọkùnrin ni. Dàróṣà ló ń sọ̀rọ̀ fún yẹn. Dàróṣà ó tọ́ ni. Ìyá Mohbad is 50, but.
Ọ̀tọ́pọ̀ lọmọ tó àní àfùlù wà lórí ẹ̀. Ṣé àwa lè blame wọ́n threaten mi? Kéèyàn bọ́ta kó máa ní wọ́n threaten mi. Àwọn tó ní kó lọ sọ bẹ́ẹ̀ go obìnrin pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n threaten mi, wọ́n threaten mi, wọ́n threaten mi. Ẹ̀yin Tinubu, ẹ gbà mí o. Tinubu ò tí ì lọ wo Ìbàdàn tó blow. Ọ̀rọ̀ ẹ̀ tí ẹni tí ìwọ ọwọ́ fọ́ pùpù ní Tinubu. Àwọn bàbá Tinubu, ẹ gbà mí o. Bàbá Fáṣọlá, ẹ gbà mí o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ tiẹ̀ ti ráwa ọmọ Nàìjíríà fìn. Justice for ọmọ Nàìjíríà, justice for ọmọ Nàìjíríà. Kátó wí kátó sọ, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Wọ́n threaten mi o. Àjọ tó ti pè mí jọ yẹn, wọ́n threaten mi o. Fún wa log number ẹni tó threaten ẹ̀, máa bẹ̀ track ẹ̀. Kò sẹ́ni tó threaten wèrè torí o, as far as we are concerned, you are dead. You don't exist. What Berekete cannot do does not exist. Any case Berekete cannot treat does not exist. Ìyá Mohbad, ó tiẹ̀ sínú picture yẹn rárá. Tó bá ní coroner inquest pé gbogbo èèyàn tán, bí àkọ́ tó fi lè pẹ́ sí picture ni pé àbúrò ẹ̀ sọ fún ẹ pé òun raṣọ ẹ̀jẹ̀, ìwọ dẹ̀ sọ pé kò raṣọ ẹ̀jẹ̀. Kó tó lè pè é nìyẹn. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀ẹ́dì fà pé wọ́n lọ́kọ́kọ́ pè tó kọ́kọ́ rí kó tó lọ pàdé bàbá Mohbad ní títì, ó ti wà nínú ilé yẹn kó tó lọ pàdé ẹ̀. O ò lè fún wa ní one sentence nǹkan tó rí ń bẹ̀. O ò lè fún wa ní one sentence because ọpọlọ ọmọ ọdún 2 ló wà lórí ẹ̀, o ò gbọ́n. Àwọn tó sọ pọ́n threaten òun, àwọn tó pa ọmọ ẹ lójú ẹ, tó ń fọwọ́ ọmọ ẹ tó fi ń ṣe signature, o ò sọ pọ́n threaten ẹ. Àwa tá a mọ̀ ẹ, tá a mọ̀ nǹkan kan, tá a ò sọ nǹkan kan, ò bọ́tà jọ kí ló bọ́tà sọ? O ò tí fún wa ní information tá fẹ́ fi threaten ẹ. Ṣo fẹ́ gbọ́? Even àtọ̀tọ̀ ní kọ́kọ́ bá máa threaten ẹ, babaláwo tó fi sílẹ̀ ló ń threaten ẹ. Bàbá parọ́ mọ́ àwọn àmì ìbàyìí pa ń threaten ẹ. Babaláwo tó fi sílẹ̀ ni, torí wò pé báwo lobìnrin ṣe máa fọmọ mẹ́ta sílẹ̀ ẹ, àwọn ọmọ yẹn á tún dàgbà sí. Ẹni tó ṣèkà fún yìí náà sí, ṣé kò ní ṣèkà fún yẹn padà? Òun náà nídìí mọ́tò ní ẹ ti gbà tán kí Wùnmí rà fún Wùnmí. Gbogbo owó tó fi jẹ́ kó ṣoríire láyé, ó ti fi fight against justice for Mohbad. Wọ́n threaten mi, wọ́n threaten mi. Oh. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, máa wò ó ń tiẹ̀ o. Ẹ bá ń gbàdúrà fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Very good man, very articulated, intelligent, cool, calm and collected. I love that man so much. Ẹ̀rí lẹ́ni ni tó ń ṣe show yẹn àbí lánàá, ọ̀rọ̀ Mohbad là ń sọ, bí kan ṣe wọlé ní tó sọ pé èèyàn kan fóun lóyún. Mo ti rò pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa sọ pé, "Please, please, you are not talking about that now," but he listened. Oh God, he has a listening ears. Ah, I adore him so much. Mi ò mọ̀ pé èèyàn bẹ́ẹ̀ ń Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, mi ì mọ̀ rárá. Ah, ó change perspective mi towards ẹ̀ gan. Ó jẹ́ kí n like ẹ̀ gan. Wọn bá máa treat case Mohbad mọ́, I will still be sharing him because ọ̀rọ̀ ẹ, àwọn ẹjọ́ tó ń treat ó make sense. Ẹ dẹ̀ mọ̀ pé kò sí kọ́kọ́rọ́ ẹlẹ́kùn tí ò lè ṣí lẹ́kọ̀ọ́ yẹn. Ah, no, he's a man of integrity. Yeah, he's a man of integrity. I give it to him. Ọlọ́run máa fún ṣe. Èmi ni mo tó èyí, mo gbéraga, ẹ̀mí ìgbéraga kò ní wọ̀ lórúkọ Jésù. Very, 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 very down to earth man. Ẹ̀rí tó bá fẹ́ lọ bá wọn náà, ó máa gbé mic yẹn lọ fún wọn ni. Ó ní àwọn ọmọọṣẹ́ tó lè bá gbé mic yẹn náà, but no, Bíbélì jẹ́ kó yé mi pé tó bá gbéra ẹ sí òkè, òun máa gbé ẹ wálẹ̀. God detests the pride. Jehovah detests humble man, humility to the fault. Very, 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 very. Àwọn 130 mi, ó ti ń flag. Mama 13, ẹ ti get ẹ má máa pè Mama Mohbad mọ́, Mama 13, Mama 13. Ẹ jẹ́ máa lọ ṣọ́ọ̀ṣì wa ti bẹ̀rẹ̀. No, he's such an amazing man, humble man with wisdom. I know dẹ̀ ní fi sílẹ̀ o. Ẹ̀rí ó ní, "I don't need anybody's money. I will use my money." Ah, tá bá lè ní irú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mẹ́ta yẹn ní Nàìjíríà, bí a Nàìjíríà dá, Nàìjíríà sì máa dùn. No, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, I give it to him. Please, tomorrow, eh? I think they're coming out tomorrow. I'm not sure. Oh yeah, confirm. Ṣọ́nbọ̀ ń ta lọ́la. Are they coming out tomorrow? Is a voice. No, it's a voice to the children, to everybody. Ah, I salute him. Oh. He's a voice to reckon with in Nigeria. No, I give it to Berekete.
I give it to him, and he's so funny, very very funny man. Ẹ máa ń rẹ́rìn ni pé, ah, vibe ni, vibe, vibe ni péjì Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yìí. Ẹ máa máa rẹ́rìn rẹ́rìn ni. Kàrímọ́ ń kọ́ ṣọ́n ti relé ni àti gbé Kàrímọ́ relé, àti gbé Kàrímọ́ relé, àti gbé Kàrímọ́ relé. Kàrímọ́ ó ti yọ gbogbo fídíò orí wall ẹ̀. Àwọn NS ẹ ti mọ àwọn tó máa ń ṣe kíní nọ́ọ̀sì náà ní Amẹ́ríkà, wọ́n dídí gbé fídíò ẹ̀ lọ fún wọn báyìí tó wọ́n pè mí tó gbà nínú àwọn fídíò ẹ̀ lọ. Wọ́n gbé fídíò ẹ̀ lọ fún wọn báyìí níbi wọ́n wábi tó ti prescribe fún Wùnmí. Ayé ẹ bá mi wá, tẹ bá sì rí fídíò yẹn, wọ́n wábi tó ti sọ pé òun máa ń prescribe oògùn fún Wùnmí kó fún Mohbad lò. Tẹ bá ti ní fídíò yẹn, kẹ bá mi wá. Wọn bí ìyá láyà Kàrímọ́ da kó gbé fídíò tó wà ìkúrẹ́tì rẹ̀ gbogbo. Kàrímọ́ ó wà ló ó ń jókòó sórí hot plate lọ́wọ́ lófò. Àti gbé Kàrímọ́ rélé, àti gbé Kàrímọ́ rélé, àti gbé Kàrímọ́ rélé. Ilé ló lọ tààrà, ilé ló lọ tààrà, ilé ló lọ tààrà. Kàrímọ́ rélé o, ilé ló lọ tààrà. Tó bá dọ̀run kó ṣe ròyìn Kàrímọ́, tó bá dọ̀run kó ṣe ròyìn Kàrímọ́ rélé o, ilé ló lọ tààrà, ilé ló lọ tààrà, ilé ló lọ tààrà. Kàrímọ́ rélé o, ilé ló lọ tààrà. Ó bímọ, ó bímọ bí ó bímọ, ó bímọ bí ó bímọ. Ẹ wá wẹ̀yìn òkú o, ó bímọ bí ó bímọ. Kàrímọ́ bímọ bí ó bímọ, ó bímọ bí ó bímọ. Kàrímọ́ bímọ bí ó bímọ, ó bímọ bí ó bímọ. Ẹ wá wẹ̀yìn òkú o, Kàrímọ́ bímọ bí ó bímọ. Òkú ni ẹ mọ kéèyàn ti kú sára kókò máa bá láàyè rojọ́. Òkú ni Kàrímọ́ yín, orí bó ṣe rí ni ẹ orí ẹ ní orí ẹ dàbí orí òkú tán ẹ̀ ń bá wọn. Ta ló mọ wèrè gbogbo wọn tí ó bá ń ṣe Mohbad? Ẹ jẹ́ máa lọ, mò ń lọ gbàdúrà. Wọ́n máa ń ṣe prayer kan lálẹ́, Pastor Paul Enenche níbi tí Pastor Jerry náà. Ẹ lọ join. Ẹ jẹ́ máa lọ, ó dàbọ̀. Make it a date on Monday, sorry, on Saturday. Máa fún yín full show. Ẹ bá dẹ̀ fẹ́ wo eyín mi tó yọ tán tí fi mí sí, ẹ wá kẹ́ wá wò life. Máa ṣe, máa show ẹ̀ fún yín fún one second, máa dẹ̀ bó padà. Tó bá ti rí one second, ẹ má ní kí n ṣe mọ́. But we are going to wá, a máa wá sọ̀rọ̀ Portable àti ìyàwó ẹ̀ náà, a máa wá sọ́njọ́ Saturday. Ó máa ṣe o. Ẹ má blame àwọn ìyàwó Portable yẹn náà, ìṣẹ́ ló lé wọn débẹ̀. Many of àwọn tó ń marry lẹ́kọ̀ọ́ yẹn ń sìn, kò ṣe pọ́n fẹ́ marry o, kán lè rí lé gbé, kán lè rí oúnjẹ ọ̀fẹ́ jẹ. Nǹkan tó nídìí nìyẹn o. Ṣe rí ìyàwó Mohbad yẹn? Ah, ṣe rí ìyàwó Portable yẹn? Ẹ má blame ẹ, ebi ló ẹ̀hẹ́n. Ó kẹ́ jẹ́ sáré fún yín nọ́mbà àti bẹ̀rẹ̀ church bọ́n máa kọrin lọ́wọ́ ni. Ẹ jẹ́ sáré fún yín nọ́mbà onídìrí yẹn. Ẹ ṣáà hold on síbẹ̀ yẹn o. Ah, àti Àbẹ̀kẹ́ ṣọ́ wà lórí fóònù. Ọlọ́run jẹ́ kí n rí o, because ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo change phone tí mo lose contact, but ẹ jẹ́ kí n wò fún yín, mo ń bọ̀. Ó kẹ́ ẹ jẹ́ n lọ sórí Instagram, mo ń bọ̀. Ok, kò sí mímà. Kí ni mo fi? Ah, ṣùkú, ṣùkú. Ẹ jẹ́ n fi ṣùkú wò. Yẹ mo ti rí. Ó yá, ó yẹ mú pen o. Her name is Debbie Ọpẹ́. Debbie Ọpẹ́ ló ń jẹ́. Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà. London ló wà, but tẹ bá lọ sí, ẹ̀yin tẹ wà Manchester, ẹ lè lọ sí London kẹ́ ṣe. Ẹ dẹ̀ bá ti pè sílẹ̀, ó máa ń busy gan. Okay, the number is 07775503495. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Nàìjà, àwọn nǹkan tó jẹ́ kẹ́ lọ́ máa kọ́ ni ẹ love and like ni. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Nàìjà, tẹ́yìn bọ́ àṣeṣe kíẹ̀ kíẹ̀ kíẹ̀, àwọn nǹkan tó jẹ́ kẹ́ lọ́ máa kọ́ ni. Tíṣẹ́ kí ò bá tiẹ̀ sí tẹ́ẹ̀rí ẹni tó máa sponsor yín, eléyìí a máa mówó wá sórí table yín. Kẹ́ tó mọ̀, ẹ ti di millionaire. Ẹ wo àwọn nǹkan tó, àwọn irun tó jẹ́ pé kò kọ́ mọ̀ yìí, kẹ́ ránṣọ, kẹ́ mọ́ṣọ yẹn, rán káṣọ yẹn fine gan. Àwọn nǹkan tó mo ti sọ fún yín, ẹ lọ kọ́ make up gidi, kó jẹ́ pé kọ́ máa wá yín kiri báyìí ni. But tó tì aristo lẹ́ ń wá bọ̀ nínú òyìnbó, kò dẹ̀ sí aristo ní London. Mo ti sọ fún yín. Ẹ jẹ́ n tún pè fún yín o: 07775503495. Ṣe ti get ẹ̀? Ẹni tó ṣe ṣùkú yìí ni mò ń sọ yẹn o. Ẹni tó ṣe ṣùkú yìí yẹ́ngìgì tí mo dẹ̀wọ̀ yẹn, gold nìyẹn. Bíọ́lá ló tà yẹn fún mi, fabric gold. Kí tẹ̀ ló kọ Bíọ́lá báyìí ná? Abic fabric gold, fabric and gold, all sorts fabric and gold.
Ṣe ti get nọ́mbà oníṣùkú yẹn? Àwọn Nàìjíríà ò tiẹ̀ nídìí náà ń ṣe tó fine báyìí ju báyìí lọ Nàìjíríà. Àwọn tó wà ní London tó fẹ́ oníṣùkú mọ̀ fún nọ́mbà 07775503495. Ẹ jẹ́ máa lọ. Yeah, máa rí ní Saturday ṣẹ̀gbọ́n lágbára Ọlọ́run. Ọlọ́run máa ní kókù ló ń sọ̀rọ̀. So we will do a proper show. A máa wá sọ̀rọ̀, a máa sọ gbogbo ọ̀rọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, a dẹ̀ máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ Wùnmí, a máa sọ̀rọ̀ Portable, Prime Boy, olè, olè, olè ajírèké nínú oko igi ìrèké, olè, olè, òun náà fẹ́ blow. Ó ṣe irun pípọ́n bíi ti bàbá Frayo. Olè. Ìwọ sọ pé ó text Wùnmí, kẹ́rì ọkọ ẹ máa jẹ́ ẹ̀ náà, ṣèbí bẹ́ẹ̀ sí ẹ ni. Ìwọ text Wùnmí, ìwọ text Wùnmí. Màá wá play gbogbo ọ̀rọ̀ BBC tó kọ́kọ́ sọ ọgbà tí BBC lọ interview ẹ̀, màá wá play ẹ̀ fún ẹ. Ẹ̀yin ìkà wèrè yìí, ìwọ text Wùnmí, a máa gbé ẹ débẹ̀, máa gbé ẹ débẹ̀. Ó wá ń debunk. Ìwọ ṣe debunk látijọ́ tí mo ti sọ. Wùnmí ti pè ẹ́, ó ti fowó kówó tó fẹ́ fún ẹ pé kó lọ bò òun láṣìírí. Múra sí, dey play, dey play. Ó dàbọ̀ ẹ̀yin tèmi. No, Saturday, I don't know the time. Raliat, just keep it locked. I don't know time. Yeah, but it won't be late because mo fẹ́ gbójú jáde, a fẹ́ ṣe fàájì. Ọ̀rọ̀ tá fẹ́ sọ́pọ̀ ní, ọ̀rọ̀ tá máa sọ́pọ̀ ní Saturday yẹn. So ọ̀sán ṣáà ni, ọ̀sán ló máa fẹ́ jẹ́, kò ń ṣàárọ̀, ẹ má worry, kò ń ṣàárọ̀, ọ̀sán ni. Okay, permission to fall out. Love you. Màá gbàdúrà fún gbogbo yín lálẹ́ yìí o. Ẹ lọ wo Paul Enenche, Pastor Paul Enenche is on Facebook, is on YouTube. I love you. Bye bye. I love you all. Bye.